Ìbàdàn ni mo lọ, ṣàánú mi.
Ìbàdàn?
Bẹ́ẹ̀ ni sà.
Ní time yìí?
I said I don't know anything about his death.
The man is dead, sir.
Dead?
Àbí kò ní sùúrù.
How a responsible man tó máa rí ẹni condition tó wà yìí, tó dẹ̀ máa sọ pé òun fẹ́ bá ẹni fún.
Ńṣe ló lé mágùn lẹ̀ fún mi.
Ṣé káwé?
Mo bó ṣe wà yóò fẹ́ wá parọ́ ni pé wà táwọn tó ń jọ ṣiṣẹ́ àwọn ọlọ́jọ́ gbé bí.
Ṣé ara ìyàwó ẹ̀ tó ti ló bá gùn?
Ara ìyàwó mi. Ẹnikẹ́ni tó bá rán ẹ sí mi pé kó wá pa mí, sọ fún wọn pé ò bá mi lẹ̀.
Ọmọ yín kò lè kú lásán.
Àbúrò ní kí fóònù máa rí kéèyàn má pick.
Babe, let's go. Wọlé.
Orúkọ rere mi ó sàn ju wúrà àti fàdákà lọ. Èmi ò forúkọ mi ṣeré o.
Àkóbá kò ní wọlé.
Ẹni kú ni tiẹ̀ gbé.
Kò ní wọlé.
O lé mágùn sára.
Ọjọ́ tẹ́bí bá ń pọ̀nà.
Do you think it's safe?
Àṣìṣe bàbá sọ̀kò sọ́jà kò ṣeé ṣe kó bára yẹ.
Èdùmàrè má jẹ́ kí
Bó ṣe ń lọ, ṣé kò ń ṣe pé mo máa ṣẹ̀wọ̀n?
Àtọ̀.
I don't ever slow up, I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no, I don't.
Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́ o. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́ o. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́. Ire níwájú, ire lẹ́yìn mi o, ire ni mo fẹ́. Ayọ̀ kó wá mi wá o, kó fi lé mi ṣe bùgbé. Ayọ̀ ni mo fẹ́ o, látọwọ́ rẹ o, Elédùmarè. Èyí tó fún mi o, kó má di ìbànújẹ́. Bí mo bá tẹ̀lé ilẹ̀ ire ni kó jẹ́ o. Oh, ayọ̀ mi kó má di ìbànújẹ́. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́ o. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́ o. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́. Jẹ́ káyọ̀ fọ́dẹ̀dẹ̀ mi ṣe bùgbé. Abániláyọ̀ jẹ́ kó má yàbí tí mo wà. Jẹ́ káyọ̀ fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùgbé. Àdániláyé rú kó má yàbí tí mo wà. Fìmọ́lẹ̀ rẹ̀ ṣàbọ̀ mi. Fìmọ́lẹ̀ rẹ̀ ṣàbò mi. Ayọ̀ ni mo fẹ́ o, ayọ̀ ni kó bá mi gbé. Torí dídùn dídùn nírú àwọn olódodo yẹ. Káyọ̀ mi má dìbànújẹ́, èyí tó fún mi kó má dìbànújẹ́. Ohun tó pa mí lẹ́rìn yẹn o, kó má pa mí lẹ́kún.
Ṣe ire fún mi. Oh, fire fún mi. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́ o. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́ o. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́.
You are under arrest.
Níbo? Ah, kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ẹ má try láti act any funny game pẹ̀lú ẹ.
Torí kí ni?
Ẹ dìde.
Ẹsẹ̀ ń dùn mí, mo
Ẹsẹ̀ ń dùn mí. Stand up! Má bí mo fún orí dẹ́bà dìde sí.
Ọ̀dà mọ̀ ń bọ̀.
Ah, bàbá. Ṣe rí irú ibi tí mo ti rí yín lọ́jọ́ kìíní àná? Kò ń ṣe bí wọ́n ti ń bọ́ ọmọlúwàbí. Bẹ́ẹ̀ ń ṣe bí gidi náà.
Ọ̀fíìsà, mo sọ fún yín, mo níbi tí mo wà, mò ń sinmi ń bẹ̀ ni. Mò ń sinmi ń bẹ̀ ni. Tí n bá tọrọ bá tèmi lọ ibi tí mo ti fẹ́ gbowó, tí n bá ti fẹ́ sinmi tó rùn bá mo mọ̀ lọ ìsinmi ń bẹ̀.
Ẹ wò, èmi ò ní kẹ́ máa sinmi, ṣùgbọ́n ẹ lọ wá ibi gidi tẹ́ ti máa máa sinmi. Tí bá yí wíwé jẹ́ ni bẹ́ẹ̀ lómi ṣe máa ń bá a lọ nìyẹn o.
Ọlọ́run ní jẹ́mi ọba lọ. Ọlọ́run ní jẹ́mi ọba lọ. Ẹ̀yin náà lẹ fà á. Ẹ̀yin ìjọba náà lẹ fà á. Àwa abarapá báyìí, ta ní ìpèníjà báyìí, wọ́n yẹ kẹ́ ẹ máa tọ́jú wa. Wọ́n yẹ kẹ́ ní iye tẹ́ ẹ máa fún wa lóṣooṣù tá a fi máa jẹun, ibi tá a máa gbé, dókítà tí ó máa tọ́jú wa, gbogbo ẹ̀ ló yẹ kẹ́ ẹ ṣètò. Ẹ ṣe yún. Ẹ kàn dá wa lẹ̀ fọlọ́run ni. Ẹ mọ̀ pé ìlú òní wà, káládàwọ̀ ọmọ wà. Ọlọ́run ló fi àṣàdánwò fún ìlú yìí. Ẹ tọ́jú wa ni.
Ẹ wò, ṣe rí nǹkan tí màá sọ fún yín. Ìwọ̀nba advice mo lè fún yín, mo ti fún yín yẹn. Ẹ lọ wá ibi gidi tẹ́ ti máa máa sinmi. Ẹ ó lè dọjọ́ mi kó ju báyìí lọ o.
Ẹ dákun, níbo ni kí n ti lọ máa sinmi? Ṣé kí n lọ sinmi lọ́run ni? Ṣé mo sọ fún yín pé mo níbi tí mò ń gbé ni? Kété kó rìnrìn náà mo lórí wà ni. Gbogbo àwọn gbogbo bá a ti ń tọrọ kí látàárọ̀ tó rùn mú náà làfi ní ká fi bẹ̀rẹ̀ ṣe apartment ká máa rest ń bẹ̀.
Ẹ wò, ẹ mo ṣáà ti gbọ́ ohun tẹ́ sọ, ẹ máa lọ, ẹ máa rí.
Kí n máa lọ. Òǹdè ló bá wọn o. Ẹ bá wọn ṣe ń jìdí ẹ o. Ẹ bá wọn ṣe ń jì gbogbo àsìkò tẹ́ fi mú mi tẹ́ fi sísì mi sọ́dọ̀ yín, gbogbo àwọn client tí máa ń fún wa lówó, ẹ jẹ́ wọn kúrò títí wọ́n ti lọ tán. Ẹ ọ̀dà ìkẹ́ fún mi ní nǹkan kankan náà nígbà tó yẹ pé mi ṣe ẹ tẹ́ ń wá.
Kí n bá yín wá change tí. Ọ̀dà máa ń mọ̀ sí mi.
Ṣé ẹ mọ ilé mi ni? Ọ́fíìsà, ẹ ní sóríire. Aṣọ dúdú lẹ́wọ̀ tẹ́ fi kú. Ìwé burúkú. Tí wọn kó bá lu ẹ̀ ní ìṣe alára jẹ.
Nìyẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ẹ̀yin ni kẹ́ má gbàgbé gbogbo nǹkan tí mo ní kẹ́ bá mi rà fáwọn ọmọ yìí, kẹ́ rà fún wọn pátá. Ṣe ti gbọ́, madam?
Ẹ ṣé gan ma, ẹ ṣé. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Orí àwọn ọmọ yẹn náà ó máa pèsè fún yín. A dúpẹ́ pé torí tó bá jẹ́ pé ẹ bá ṣe nǹkan kan tó fi wọ́n sílẹ̀, wọn ò lè ní ọjọ́ ọ̀la. Ṣùgbọ́n a dúpẹ́, appreciate yín tẹ́ tún jẹ́ kí àwa tá a wá láti Nàìjíríà náà tá a tún rí opportunity yẹn jẹ́ tí ẹ gbàgbé ilé wípé ẹ ti dé ìlú òyìnbó tán, kọjá pọ́dọ̀ àwọn òyìnbó nìkan lẹ ń ṣe gbogbo ẹ̀ sí, tẹ́ ẹ rántí àwa náà. Ẹ ṣé gan ma, kí a dúpẹ́.
Madam, àdúrà yẹn pọ̀. Ẹ̀tọ́ mi ni mò ń ṣe. Tí mi bá ṣe, ẹlòmíì á ṣe. And oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún èmi, òun lèmi fi ń help àwọn ọmọdé yìí. Tí Ọlọ́run bá dẹ̀ ràn yàn lọ́wọ́, kí ẹni yẹn náà kó make sure kó ṣe kí ni, kóun náà ran ẹlòmíì lọ́wọ́. And thank God pé àwọn ọmọ tí à ń ṣe fún yìí náà, Ọlọ́run ṣeun, ó ń hàn lára wọn. So what are we talking about?
In fact, madam, ẹ surprise wa gan. God bless you so much.
Amen.
Àdúgbò Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa pèsè fún yín.
Àmín,
In fact, mo gbọ́ pé tún lọ sí Brazil náà láti náwó ọ̀fẹ́ sí wọn.
Ìyá.
Ó ga o. In fact, when I grow up, I just want to be like.
Láago mélòó? Ẹ wo madam, ẹ fọ́n mi. Ẹ wo ṣẹ́rí, èmi máa ń gbìyànjú láti máa lọ sí. So, a tún máa ríra later.
All right, ma. Ẹ ṣé ma.
Yes, ma. You too. Yes.
Ma.
Níbo ni a sọ wípé à ń lọ lẹ́ẹ̀kan?
Excuse me, Miss Tiara? Miss Tiara? Hi, my name is Sarah Binks, and I'm a local YouTuber here that loves to share good news in our community. And we would just love to know, we have been all abuzz about all of the good you've been doing for all of the homeless and the underprivileged, and we would love to know what has inspired you to do such selfless acts.
Oh, thank you so much. What inspired me? Helping people, especially people in need. You know, when God bless you, you bless others. That's what I'm doing.
Well, that is just wonderful. And we support and applaud your efforts, and we look forward to seeing what you do next.
Thank you so much.
This has been Sarah Binks, and rest assured, I will keep you updated as we continue to watch this beautiful story unfold.
Wọ wàá máa ṣe wípé kò sí nǹkan lọ́wọ́ ẹ̀. Ó rò pé mi mọ nǹkan tó ń fà sílé, tó ń fà sílé lọ́wọ́. SOJ máa ń dalẹ̀ lé ìwọ náà mọ̀ ẹ́ Amazon ti ra $10.
Hey, how you doing, man? Oh, God.
Ọtí lójú ẹ bẹ̀rẹ̀ fàájì náà.
Ṣé ìwọ náà mọ̀ wípé agbára tiwọn ò lè dá nìkan wó lé láìsí òkè tí ó dé? Àti wípé tí ẹyẹlé méjì bá ti ń jẹun lọ, kí kẹta wọn tó dé, àárín wọn ò gún mọ́ nìyẹn.
Ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn òògùn tó máa ń pa ẹ̀.
Àbọ̀ kò parọ́ rárá. We have to wait for you. Of course, that's the tradition.
Well, èmi náà kàn pull legs ẹ̀yin méjèèjì ni mo mọ̀ pé àkídà nǹkan ṣe lẹ́yìn ara wa.
O ti ṣe mistake. Yeah, nǹkan tẹ́yìn méjì sọ yẹn wrong pátápátá. À ń dá kan ṣe lẹ́yìn ara bíi ti báwo. Ṣé ń mú mi ṣeré? Ṣé nígbà tí wọ́n rún ìyàwó tiẹ̀ yìí ní kọ́ ló ti ń rún? Àbí tí wọ́n bá mú ìyàwó olówó tó bá ń rún mọ́lẹ̀, ṣé wọ́n sọ báwa?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ fàájì.
Ó yá, ó yá, yá, yá.
Come on, Muka jẹ́ ká ṣe everything. So, you okay with this? Okay.
Ó ga.
All right.
Ó ga jù.
Ìwọ láyé ẹ̀, báwo ni gbogbo project yẹn ṣe lọ?
Project ń lọ o.
Mi ò sure.
Àbí?
Àwọn èlò ń dára sí i, kò dẹ̀ jẹ́ káwa mú àrà tó ń dá.
Jọ wá jẹ́ káwa náà mọ̀ tó ṣe ń lọ.
Hey. Hey, he has your money.
Ọ èmi kẹ àwọn náà ó mọ̀ pé lẹ̀pa lèmi náà, ó mọ̀ nǹkan tí mo gbé sílé náà. Nǹkan tó wà nílé mi náà.
Jesus!
Má para ẹ.
Ah, ó ga o. Wọ́n ṣáà mọ̀ pé ìkan lèmi máa ń wà ní oúnjẹ. No, ìwọ ni good for you. Ah ah!
Spend the money, I go spend the money, I go spend the money, my baby. I go shake the money, you go dance.
Mọ́mì,
Kò yẹ kẹ́ máa ṣe gbogbo wàhálà yẹn mọ́ ńgbà tíjọba wà ń bẹ̀. Ah ah. Òun ló yẹ kó máa bá yín ṣe gbogbo yẹn. Mo mọ̀, yes. Ẹ ó yẹ kẹ́ mọ̀ pé màá fara mọ́ yín náà jẹ́ kí n tó padà. Mi ì ṣáà lè dédé wá kí n kàn lọ bẹ́ẹ̀, má fara mọ́ yín. Àmín, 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 àmín. Ẹ ṣé màámi, ẹ ṣé. Ó dàbọ̀ mà. Okay, màámi. Má dá wọn lóhùn, wàhálà wọn ti pọ̀ jù. Gbogbo nǹkan tó yẹ kí ìjọba máa ṣe nílé, àwọn náà ń ṣe lọ́dà ìyàbọ̀. Mo fẹ́ lè sọ pé àtìgbà tá ti bẹ̀rẹ̀ wedding preparation Bùsọ́lá, mọ́mí ò sùn báyìí, wọn ò sùn. Yes.
Kò dẹ̀ wá need láti blame mọ́mì tó bẹ́ẹ̀ yẹn. Bọ́rọ̀ àwọn ìyá wa ṣe rí nìyẹn. Wọn kì í máa ń fẹ́ kí fuck up kékeré báyìí kó wà nínú nǹkan tó bá ti ń ṣe, especially tó bá ti jẹ́ ọ̀rọ̀ onínáwó dé. Dẹ̀ wá dùn mí gan-an. Ṣé mọ̀ pé ó yẹ ká jọ lọ sí Nàìjíríà yẹn ni? But mi ò ní lè tẹ̀lé yín lọ. Torí ọjọ́ yẹn gangan mo fẹ́ inaugurate orphanage mi tó wà ní France.
Àwa náà ti mọ̀ bẹ́ẹ̀, a ti mọ̀ bẹ́ẹ̀. Anyway, ní kó fi calling yẹn sílẹ̀ kó máa tẹ̀lé wa lọ by force.
Kò tiẹ̀ possible. Ẹ tí ò bá ń ṣe nǹkan tó dé ni, ṣebí gbogbo wa ló yẹ ká jọ wà ní France. Ó kò possible, ọ̀rẹ́ mi.
Èmi gan tiẹ̀ try, I try all my possible best láti make sure pé mo shift ẹ̀, but mi ìrọ́gbọ́n ìdá ni. But ẹ má worry. Ṣé ẹ rí tí n bá máa ṣe 35th years remembrance daddy mi? Wow, gbogbo wa a jọ máa wà ní Nàìjíríà ni. Àwa paint ní ẹ ní red, blue, black. Wọ́n á wá mọ̀ ìpè àṣekínni àti arrive.
Ó ṣe, ó ṣe, ah, ọ̀rẹ́ mi ó máa loud gan-an.
Tiara, guess what?
No, I'm not good at guessing.
Lórúkọ èmi àti Lizzie, a donate 5,000 fún ẹ fún foundation tí o fẹ́ ṣe ní France.
Oh, you guys are so sweet.
You're welcome.
Thank you so much.
You're welcome.
Ẹ ṣé nínú nǹkan tá à ń sọ yìí.
Tiara, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Sọ fún mi, jọ̀ọ́, ṣé foundation account ló fẹ́ gbà á sí ni? Or personal account? Because right now mo fẹ́ Zelle ẹ̀ fún ẹ kó bá
Ẹ wo, kò tiẹ̀ síbi tẹ sẹ́lẹ̀ sí àti ibi tẹ transfer lẹ̀ sí tí kò tẹ́ mi lọ́rùn. Ah, ẹ ṣé gan-an ni.
Kí la wá jọ̀rẹ́ fún? Kí la jọ̀rẹ́ fún? We are all together. Yeah.
Ó dá mi lójú pé ẹ̀yin méjèèjì ẹ̀ lè rọrùn wọ̀. Tó bá ń pè ní $10, ẹ̀ lè wọ̀ bẹ̀.
Ṣé wọ́n jẹ́ PA Ọlọ́run ni? Tó fi mọ ẹni tó lè rọrùn àti ẹni tó lè rọrùn wọ̀.
Desmond. Wàá lè máa ṣe bí saint. Desmond.
Saint lèmi now.
Eh?
I'm a responsible man.
Anyways, bóyá tó bá ti ń lo kọ́là, tó fi kọ́là sọ́nà báyìí tí mo rí ẹ, bóyá màá gbà pé saint ni ẹ. Anyways, ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ́sọ̀. Kò yà lẹ́nu pé mi ò rí lè jẹ́ kọ́kọ́ tí wá lálẹ́ yìí. Because a fẹ́ bára wa sòtọ́ ọ̀rọ̀. Tọmọ ìyá méjì bá ti ń bára wọn, tọ́mọ bá bára wọn sòtọ́ ọ̀rọ̀, wọ́n á tira wọn dókòwò parun. Tí ọ̀rọ̀ bá dẹ̀ gba alẹ́, wọn kì í fàárọ̀ sọ. Èyí tó bá gba àárọ̀, wọn kì í fi alẹ́ sọ. Ó ti tó bí ọjọ́ mélòó kan sí tí èmi pẹ̀lú SOG ta ti ń ro one or two things together. But láti present ẹ̀ fún ẹni à ń try láti wò because a fẹ́ kó rí bákan lára ẹ̀, a dẹ̀ fẹ́ kó bínú, you understand?
Ẹ bọ̀ kí la wà fún? Ọ̀rẹ́ ni wà náà. A wà fúnra wa pé in case everybody bá fẹ́ ṣubú nínú wa, ká tètè jára wa pé ọ̀gbẹ́ni o, ọ̀nà tó ń gbà yìí o, ọ̀nà ìparun ni. You know, we are friends and we have to watch out for each other. So come on, first one.
Well, òótọ́ ló sọ náà, and kò dẹ̀ kí n ṣe nǹkan tó serious náà lọ títí. Ìyàwó ẹ̀, ó ní all these connections and everything everywhere, ó ń make owó pawó pawó gidi and everything. But kí ni nǹkan tó wá dé tó yẹ kó fi connection ẹ̀ kó fi mọ̀ ẹ́? Kó ó kàn jẹ́ pé wọ́n ṣe kékeré kékeré ló kàn ń rí káàkiri tó ń ṣe káàkiri. Ẹ́ àbí Fẹ́mi, kí ló ní sí?
SOG, orí ẹ̀ dàrú.
Kí ló àbí kí ló tó bá wọn tí
Kò jù bẹ́ẹ̀ lọ. Kò ṣe yẹn, kò ṣe yẹn, kò dáa. Honestly speaking, ìwọ ṣé nǹkan tó fẹ́ sọ fún mi? Wọ́s èmi máa bẹ̀ sùn tọrọ òkú mọ̀pọ̀ rẹ̀ àti kékeré ni wá. Tí nǹkan bá dẹ̀ máa bà tìyẹ jẹ́, èmi máa sọ fún ẹ. Tí má rí pé kíní yìí oko parun ni ní I go call you back. Èmi ò ṣàwọn nǹkan tán máa rò tọ́tàn ní sọ. Ó yẹ náà ọ̀rọ̀ lórí ìyàwó ẹ̀ ni.
Ti ara now, ìwọ náà wo ti ara, wo ọmọ yẹn, wo bó ṣe ń mèkó owó, wo bí gbogbo nǹkan ṣe jí fún. Ìwọ náà mọ̀ pé right from time kò ń ṣe pé bóyá à ń envy ẹ̀ or envy ìyàwó ẹ̀, inú wa dùn bó ṣe lówó, inú wa dùn bó ṣe lọ́lá. Náà wo bí bèbí yìí ṣe ń bu owó síta, bó ṣe ń fọ́n owó síta, bó ṣe ń pín owó fáwọn èèyàn in thousands. Àmọ́ máa gbọ́ 50,000 donate ẹ̀mí, 40,000 donate ẹ̀mí rẹ̀. Now my major concern is bó ṣe ń fọ́n owó yẹn síta, wá rò pé ó yẹ kí bèbí máa lọlẹ̀ sí mi, irọ́ ni. Bẹ́ẹ̀ lówó yẹn ń ya wọlé padà without a particular source. Like àmọ̀ yín dáadáa náà, kò ní source kan tá a máa sọ pé owó yẹn ti ń jáde. So níbo lowó yẹn ti ń jáde? Now ìwọ dẹ̀ rí nínú testimony tó fún wa, kò jẹ́ ká máa realize pé owó kúnnú lé yín, like bóyá bí yàrá tó bá ní kèmí sọ́ọ̀sì, máa bìlì pé yàrá kan wà nínú ilé tó pé owó kún, owó kún bẹ̀. Tí wọ́n kàn dẹ̀ sọ fún mi pé kò yé bí àwọn owó yẹn ṣe ń wọlé. Now tá bá wá mú owó kan tá a fi kún èjì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, téèyàn ń pín owó jáde, téèyàn ń náwó yànfùyànfù, tí ò dẹ̀ ní source kan tówó yẹn ti ń jáde, tówó yẹn dẹ̀ ń pọ̀ sí lójoojúmọ́. Ọ̀gbẹ́ni, wọn náà mọ̀ pọ̀ mi Èkìtì ní mí, ó yé mi kété bí èyí yé mi dáadáa, ẹ̀ ń ṣọlù ọ̀ nínú ẹlẹ́gbẹ́ Jacob, oògùn owó náà ń perú ẹ̀. That's money ritual. Now kò wá ṣe pé tó bá yẹ kó tẹ̀ wá ṣoògùn owó ni, you understand, life ẹ̀ ni. But to the best of our knowledge, àmọ́ ẹ̀ now, àmọ́ bó ṣe ń live, ọmọ yẹn ló ń bọ̀ ẹ̀, ọmọ yẹn ló ń ṣe gbogbo nǹkan sí ẹ lọ́rùn. Ó túmọ̀ sí pé mi rò pé wọ̀gán ní kádàrá tó ń lò, so possibly wọ́n ti lo kádàrá ẹ̀. Wo jẹ́ n sọ fún ẹ̀ṣán tí ara ń lo kádàrá ẹ̀, ìwọ gangan ló fi ṣẹ́ṣó.
Ó tọ́ lọ sọ, ó lè máa lọ àìsí.
Sórí yín dàrú ni. As in, mo rò rò rò, mo gbé yẹ̀wò, mo gbé sọ́tún, mo gbé sósì, mi ò mọ ibi tí mo fẹ́ gbé sí. Like for real. Fẹ́mi, for real. Lẹ́nu ẹ̀yin méjèèjì, ìyàwó tèmi lórí mi, ó lọ àsìkí mi. So ẹ̀yin believe pé ìyàwó mi ó ṣe ògùn owó, ó lórí mi? No, please, mo fẹ́ bí yín. Ẹ jọ, ṣé mo ever wá bá yín rí pé ok o, mo ní problem o? Àbí mo wá bá yín pé ebi ń pa mí, ṣé mo tọrọ owó lọ́wọ́ ẹ rí? Ṣé mo tọrọ owó lọ́wọ́ ẹ rí? Ẹ Fẹ́mi, ṣé ìrírí tá a rí mi yìí, èmi jọ ní tíyà ń jẹ? No, look at me very well, ṣé mo jọ ní tíyà ń jẹ? Èyí sì gbàgbé wípé ti ara yìí náà ni.
Yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèrèsé, wà pẹ̀lú sùúrù àtòyé. Ọlọ́gbọ́n ló lè tólé ayé.
Ìyá ń jẹ jọ, ìyá ń jẹ, oníṣẹ́ ìyá ń jẹ, ìyá ń jẹ. Wọ́n tẹ́ pé tí ìyàwó ò bá tí ì fún ẹ ní ọkàn, ìyá ò tí ì lè jẹ ọkàn. Ìyá ń jẹ. Wá, kí ló ṣe wọ̀ náà? Mo ti sọ fún ẹ, ó máa ń ṣe bí amukun mẹ́kọ̀ọ́ dẹ ní ẹ o. Ta ló sọ̀rọ̀ ìmúrò borí ẹ yìí? Láti secondary school mo ti máa ń sọ fún ẹ pé o sọ̀dọ̀, like o dọ̀, you are dọ́ọ̀lì dọ́ọ̀lì dọ́ọ̀lì, ó dátọ́. Àtijọ́ sọ̀rọ̀ pé bọ̀ gẹ́ yìí ṣoògùn owó ni wá ó ní àdètọ́ àdètọ́ tàtẹ̀ àdètọ́ tàtẹ̀ boy àdètọ́ pọ̀ tètè ìtètè tàbọ̀tẹ̀ kíbi connector. Orí ẹ ti yí, ká ní mo rí ìgò ni máa bọ́ ìgò mọ́ orí ẹ, torí ẹ máa fọ́, orí ẹ tó ń dán yẹn máa là sí méjì. Because mo hate pretense. That's what you just say right now.
Ọ̀rẹ́ wa là ń sọ yìí.
Ẹ ṣé ká má pàṣẹ tọrọ.
Ọ̀tọ̀ ọ̀rọ̀ náà là ń sọ.
O like ẹ náà, o like bọ̀bọ̀ ẹ, I'm telling you, because tó bá like ẹ, wàá sùn tọrọ fún, wàá jókòó síbẹ̀ bí dọ̀bọ̀ yòó ṣe bí pé kinní kan.
Oníṣẹ́ àlè rántí mọ́ báyìí sí.
Ah ah, SOJ, láti secondary school mo ti sọ fún ẹ pé kó wake up, ó dẹ̀ wake up, ó dẹ̀ ṣe ń sùn ọ̀dẹ̀.
Lọ́ra láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì, wà pẹ̀lú sùúrù àtòyé. Yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì, wà pẹ̀lú sùúrù àtòyé. Ọlọ́gbọ́n ló lè tólé ayé.
Má bínú, má bínú ọkọ mi. Ṣorí bí mo ṣe kúrò ní ọ̀dọ̀ Rẹ̀mílẹ́kún ni mo branch ní School for the Handicapped láti confirm bóyá gbogbo àwọn hearing aids tí mo order fún, bóyá wọ́n ti deliver ẹ̀. Kó tó jẹ́ kí n pẹ́ nìyẹn, ọkọ mi, má bínú.
Baby, I'm not hungry.
Mi ò bínú bóyá o lọ sí anywhere tàbí bóyá o pẹ́ délé. I just have something bothering my mind. Okay? But I'll be fine. Don't worry.
No, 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 má sọ fún mi pé kí n má worry. Ah, ah. Kí ni nǹkan tó tí ò bá ṣẹlẹ̀? Ìwọ náà mọ̀ pé àìsàn tó bá ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́ya pátápátá ló ń ṣe. Ìwọ ọkọ mi, kò sí bí ẹsẹ̀ bó ṣe máa tẹ ìgò mọ́lẹ̀ kí gbogbo ara pátápátá kó má mọ̀. Nǹkan tó bá ti ń ṣe ẹ́, ó ń ṣe mí nìyẹn. Talk to me, my love.
It's about my friends. Sọjí pẹ̀lú Fẹ́mi. Ọ̀rọ̀ wọn ti sú mi. I just want to cut ties with them. Mi ì fẹ́ bá wọn ṣe ọ̀rẹ́ mọ́. Because it's getting too much.
If this na joke, ọkọ mi, stop ẹ̀ now.
I'm not joking. I'm just tired. Ó ti sú mi.
Uncle Fẹ́mi àti Uncle Sọjí. Èé, ẹ mà ti ń bára yín bọ̀ tipẹ́tipẹ́. Ọ̀bọ yín mẹ́tẹ̀ẹ̀ta ó ti pẹ́ nínú igbó ju kẹ́ wá sọ pé bóyá ẹ fẹ́ máa ya ara yín lọ. Ṣòro, anything tí ò bá ṣẹlẹ̀ láàárín yín mẹ́tẹ̀ẹ̀ta, ẹ try ẹ settle ẹ̀ amicably. Ọkùnrin ni yín, ẹ settle ẹ̀ man to man. Kò ní ṣe nǹkan tí èmi màmá bá yín dá sí na àbà. Ah ah ah.
Mo ti gbọ́. Okay then. Ó ṣe. I'll do something about it. Wọ́n máa ń sọ wípé alátiṣe ló máa ń máa ti ṣe ara ẹ̀.
Ó better.
So how was your day?
Oh, fine, my dear. Tó bá dẹ̀ jẹ́ wípé owó ló need, fóònù ló ní. Kò sell any amount tó bá wùn ẹ́. So ìwọ ló ní mí, èmi ni mo ní ẹ́.
Really?
Yeah.
Anyway, me need the worship.
Okay. Wo, anything tó bá ṣẹlẹ̀ láàárín yín, ẹ lọ settle ẹ̀. Mi ní láti máa bá yín dá sí ọ̀rọ̀ yín. Oh, that reminds me. Rẹ̀mílẹ́kún àti Lizzie wọ́n fún mi ní $5,000. Wọ́n láwọn fi support foundation mi.
For real?
Yes. Ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó sọ òun kan ló jẹ́ kí n rántí, mo ti gbàgbé.
Wow.
Ah,
That's a good one.
kí ló máa jẹ?
I'll let you know.
Mm, oh, sure.
$5,000. Àwọn ọ̀rẹ́ nìyẹn. Ẹ́ kì í ṣe bí àwọn ọ̀rẹ́ tèmi jẹ́ pé wọ́n kàn máa tójú bọlẹ̀ tẹnu bọlẹ̀, ibi tí wọn ò gbójú wọn sí ibẹ̀ náà fẹ́ rí.
Desmond, ọ̀tọ̀rọ̀ yóò le tó yìí. Àbí kí ni ó wá le tó gbogbo àwọn nǹkan wọ̀nyí? A ti ń ṣọ̀rẹ́ bọ̀ ní ìsìn báyìí, kì í ṣe ní kì í ṣàná. So kí wá ló dé tó yẹ pé ọ̀rọ̀ tá a bá ẹ sọ, ọ̀rọ̀ tó yẹ pé nípa ayé ara ẹ ni, tó dẹ̀ wá gbà sódì, tó dẹ̀ wá sọ́dún nǹkan mi, ṣé a lè bá ẹ sọ̀rọ̀ mọ́ ni?
That was a very wrong observation. Very wrong. Ẹ dúró, ṣé ẹyẹ méjì máa ń bára wọn ṣeré kó máa túra wọn níyì ni? Tẹyẹ méjì bá dẹ̀ ti ń bára wọn ṣeré tó bá ti ń túra wọn níyì, á jẹ́ pé ẹyẹ ó fẹ́ dá ẹyẹ kejì lóró nìyẹn. Ah, no, if you people aren't comfortable with me, just tell me. Ẹ má máa lo àtàmọ́ àtàmọ́. Mo ń ṣe ọmọdé. Àti pé kí ló kan afọ́jú tiyín pẹ̀lú òṣùpá mi?
Desmond, mi ì understand nǹkan tó ń tọ́ láti sọ. Ṣé ó ń tọ́ láti sọ pé àtó bá ẹ sọ̀rọ̀ ni, àbí pé a lè rí ọ̀rẹ́ àti kékeré ni wà náà? So kí wá ló ṣẹlẹ̀? Àbí òun expect pé òkè nǹkan tí wá ṣẹlẹ̀ kí wọ́n apologize lórí life ara ẹ̀, lórí life kí pé kí lè máa bẹ̀ẹ́ sí.
Fẹ́mi, ṣé nǹkan tó pè mí fún lélẹ̀?
Ẹ̀ so kí ló fi tó fi nílẹ̀ lọ. Desmond, àní kì í ṣẹjọ́ ẹ̀. What is wrong with this guy? What is wrong with you? Kí ló ṣe ẹ́?
I'm so sorry, dear. Mo rántí pé mi ò sọ fún ẹ, but iye tí ó máa parí project yẹn ni mi ò rántí feed ẹ back. Ọkọ mi, owó tí project yẹn máa ná wa, ó máa pọ̀ díẹ̀ o.
Eh? Well, babe, sórí ẹni ìjọba ti máa stress financially, mo máa sọ pé kò fi sí pending for now. Yeah, owó ọ̀tẹ̀, wàá ṣe later.
Ìfẹ́ mi, kò tiẹ̀ wá ń ṣe bí ìyẹn.
Èló ní 10 million? Lágbára Ọlọ́run, by next week wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí project yìí.
10 million. Bọ̀ ibo tí wọ́n fẹ́ rí 10 million ní next week láti bẹ̀rẹ̀ project?
Wo, Ọlọ́run máa pèsè.
Ọlọ́run á pèsè 10 million.
Yeah, Ọlọ́run máa pèsè.
Ṣé o mọ̀ wípé àwọn èèyàn máa ń bi mí pé ibo ló ti ń rí owó ẹ̀?
Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́ o. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́ o. Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́.
Èwo tún leléyìí o?
Mọ́mí, ilé tá a ṣẹ̀ṣẹ̀ rà ni.
Ó ga o, ṣé foundation lẹ tún relé fún báyìí?
Actually, mọ́mí, ṣe rí gbogbo òbí tó bá jìyà lórí ọmọ, ó di dandan kí wọ́n jẹ ọ̀rọ̀ ẹ̀. This is your time. We bought this house for you. For you.
Èmi nìkan tán.
Èmi lẹni mọ́mí.
Ilé yín ni.
Ṣé mo dúpẹ́ ọkọ mi?
Anytime. Anytime.
Èmi ni mo nílé.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ọkọ mi, mo dúpẹ́ o.
Mọ́mí, ẹ deserve ẹ, ẹ deserve ẹ, yes.
Ọmọ á tọ́jú ẹ̀yin náà o.
Àmín.
Èmi nìkan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ àwọlé gbà. Lọ́kọ̀ ṣé wọ́n tẹ kóòtù ní àbí wọ́n lò? Bóyá
God level.
Eh?
Àbúrò. Yeah, kí ló sọ pé bàbá ń sọ?
Àǹtí mi, iná ń jó mi. Iná ń jó mi lára. Àǹtí mi, ṣé o pé gbogbo nǹkan tó yẹ kí ọmọkùnrin máa ṣe, tó yẹ kí ọmọkùnrin kó dá dúró, kó ṣe nǹkan, gbogbo nǹkan tó yẹ kí n máa ṣe, tí mi bá ti seek support ìyàwó mi, ṣé mo pé mi ò lè rí nǹkan yẹn ṣe? Yes! Débi mọ́tò tí mò ń lò, tó fi dórí pé tèmi àti ìyàwó mi bá fẹ́ lọ sí patí, ìyàwó mi máa kó owó sí mi lápò. A ní kí n ná owó, a ní òun fẹ́ kí mi fọwọ́ kan owó tó wà lọ́wọ́ mi. Àǹtí mi, what is the meaning of that? And so many things tó yẹ pé tí máa ní pé kí n máa kà, it's like nǹkan tó yẹ kí èmi máa ṣe, òun ló ń ṣe é. Àwọn ọ̀rẹ́ mi dẹ̀ sọ fún mi all the time, it's like ó dà pé ó ti lórí mi. Àǹtí mi, ẹ fi pé ó ti lórí mi.
Anyways, sórí gbogbo nǹkan tó ń sọ pátápátá public ló sáré. Mi kàn fẹ́ dálé ẹ̀rù ni.
Kí lẹ mean?
Ṣó mọ nǹkan tí etí tèmi ti gbọ́?
Yeah. Ṣé wo ò rí pé ìyàwó ẹ̀ gan o ò rí pé kò gbà tèmi?
Kò lè gbà tèmi nítorí ó mọ orú èèyàn tí mo jẹ́. Ó mọ̀.
Èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ yìí, tí bá sọ fún ẹ pé mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni for the first time, irọ́ ni mo pa fún ẹ o.
Àǹtí mi.
Mi ò gbọ́ for the first time.
Ẹ̀yin mọ̀ pé wọ́n ti lórí mi.
Yeah.
Ẹ dẹ̀ sọ fún mi.
Wo, ìwọ náà mọ̀ mí. O mọ ẹni tó ní, o mọ ẹ̀gbọ́n tó ní. O mọ̀ pé when it comes to spiritual, èmi ò kí ń fi àwọn ẹbí mi ṣeré. Bí mo ṣe wọlé babaláwo, ni mo wọlé oníṣègùn, ni mo wọlé àfà. Mi ìjẹ́ bí bá tèèyàn jẹ́. Ìtẹ́ everybody lè dá náà ni mo bá kiri.
It has to stop now.
Anyway, sísọ ẹ pé fún ara ẹ ló wá bá mi sìn, ló wá ń sọ ilé fún mi, á jẹ́ pé ọpọlọ ẹ tó dorí kodò tẹ́lẹ̀ yẹn ó dà pé ó ti sọ jí.
Ó ti sọ jí. Mo ti jí. I need to take over right now. I need to take over.
O ti ready láti ṣọkọ?
I'm ready.
Ọkọ ni mí from time. Ọkọ ni mí. Ọkọ ni mí from time.
Ó dà.
Èmi ò ń ṣe nìkan tó yẹ pé wọ́n máa gbé sẹ́yìn, iwájú ni mo máa wà.
Ó ti yé mi. Ẹ má wàá láàgùn jìnnà. Ó mọ èmi náà, ó mọ̀ pé gúdúgúdú mi ò fìgbà kan tó ra sílẹ̀. Ó mọ̀ mí. Wo nígbà tó ti wá sọ jí báyìí, tí o ti jí níbi tó sùn sí, ìwọ wá fi yòókù dá mi. Wo ilé àáfàá tí mo lọ àti ilé olóṣògùn, especially ilé olóṣògùn tí mo lọ, ibẹ̀ náà ti sọ gbogbo nǹkan tó ń sọ ìpátá, gbogbo ẹ̀ náà ti sọ fún mi bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó ní kí n ṣe gan lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ ni mo ti ṣe níwọ̀n bàtàgbára mi ká mo ti ṣe. Ṣùgbọ́n nísìnyí níbi táwa bá dé yìí nísìnyí tó tẹ̀sán pé o ti rẹ́dì báyìí, sórí ẹsẹ̀ mi méjèèjì yìí ló fi ní àwọn ìrìn àjò kan. By the time tí máa parí ìrìn àjò yẹn, tó bá fẹ́ ṣípù gbogbo ògùn táwọn wí tán, ṣípù ẹ̀dẹ̀ tán, wo àyà tí ẹ̀gbọ́n á já. Iye tó bá máa wá kàn sí wa, gbogbo nǹkan tó bá máa wá ṣe tí bá bọ̀ sí wa dé.
Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀.
Tó bá ti yá egun ẹ̀ yọ ẹ̀ náà ní kíni òun kẹ̀ òun àbáláàrú ẹ̀ má kọlu ni òun àti ta ni wẹ́ inú mi tiẹ̀.
Ìbànújẹ́ o, ayọ̀
Pure.
Ni mo fẹ́ o, ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́.
Tó bá ti yá egun ẹ̀ yọ ẹ̀ náà ní kíni òun kẹ̀ òun àbáláàrú ẹ̀ má kọlu ni òun àti ta ni wẹ́ inú mi tiẹ̀.
Ìbànújẹ́ o, ayọ̀
Pure.
Ni mo fẹ́ o, ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́. Ire níwájú, ire lẹ́yìn mi o, ire ni mo fẹ́. Ayọ̀ kó wá mi wá o, kó fi lé mi ṣe ibùgbé. Ayọ̀ ni mo fẹ́ o, látọwọ́ rẹ o, Elédùmarè.
Maori ziri ba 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 ba. Maori ziri mama masika sita sa.
Bí mo bá tẹ̀lé, ilé ire ni kò jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, tí náà mò ń ṣe. Ẹ má bínú. Ó ní.
Ṣé gbogbo kan tí mo ní kẹta síbílẹ̀ kà síbílẹ̀?
Gbogbo pátá ló wà ń bẹ̀. Ẹ 800 lówó yín, 800.
800.
₦800 bẹ́ẹ̀.
Ẹ wo wọn bèrè lè, ẹ má wọrí, ẹ kí n change tó kù.
Ah, ẹ ṣé o. Ẹ ṣé o.
Ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́ o, ayọ̀ mi kó má di ìbànújẹ́ o, ayọ̀ ni mo fẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀ wọn ni? Ẹ̀jẹ̀ owó mi. Ẹ̀jẹ̀ owó yín.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló torí ká máa tẹ̀lé lẹ́lẹ́ni káàkiri? Mo ní máa explain fún ẹ later. Ah, ó ṣáà ní nǹkan tí mo rí tí mo fi ní ká máa tẹ̀lé, máa ṣàlàyé fún ẹ later.
Bí tó ṣe ṣàlàyé fún mi ń sìn bóyá kí n mọ̀. O like wàhálà gidi gan, o like wàhálà gidi gan. Ah.
Ọmọ kan níbi tó ti ń wo tó ń sìn, o ti fẹ́ jẹ́ ká lose ẹ̀. Ẹ́ kò lọ́bì kankan bí tó yà sí nìyẹn mo rí. Mo ṣọ́ọ̀kú bẹ́ẹ̀ ló yà síta. Ibẹ̀ ló yà sí. Yo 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 yo.
Màá sọ fún ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ later. A gbọ́dọ̀ ṣáà miss ẹ̀ o, a gbọ́dọ̀ miss ẹ̀.
Yóò sí.
Bàbá, ta ni yín àti pé ibo lẹ̀ ń gbé?
Ibi tí èmi máa wá rè, kò síbi kankan tí mo fẹ́ lọ, ibi mo máa ń gbé tí mo máa ń sùn ni. Kò sówó, kò sí kankan. Oúnjẹ tí wọ́n tó fi ṣe mí láàánú yìí, aláàánú kan ló gbóúnjẹ fún mi, ilẹ̀ tún gbàdánù yìí.
Fún àǹfààní ara yín ni.
Àǹfààní ara mi ní kí bí wọ́n pa mí.
Ó dáa. Tí èèyàn bá fẹ́ rí yín, téèyàn fẹ́ bá yín sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́, ibo gangan gan lèèyàn ti lè wá bá yín?
Gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ tẹ́ ẹ bá fẹ́ bá mi sọ, ibi ní kẹ́ ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ mi níbí. Mo ti sọ fún yín tẹ́lẹ̀, ṣe fẹ́ máa lọ mẹ́fọ̀n ni. Ẹ wá, ebi ń pa mí o.
So ẹ ní ilé gidi téèyàn ti lè wá bá yín láti bá yín lálejò àbí láti bá yín sọ̀rọ̀? It's all right. Ẹ má bínú sí oúnjẹ dáadáa. Ẹ gbà, ẹ fi oúnjẹ mi.
Ẹ mọ̀ sí.
Tó bá ṣe jẹ́.
Ọ̀dà, ẹ ṣé o.
Inú ṣáà ti dùn bẹ́yẹn.
Ah, 5,000. Ah, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́ o.
Hello, sir. Ẹ sir. Sir, mo ti get oúnjẹ yẹn, sir. Bẹ́ẹ̀ sir. Ẹ sir, ẹ̀bùn yẹn sir, ṣé kí n dá sínú oúnjẹ yẹn ni, sir? Oh, okay sir, okay sir, okay sir. Ah, sir, àgbàlagbà oníbàárà tẹni kí n fún lóúnjẹ yìí, sir. Extra life náà lò ó, ẹ̀jẹ̀ wọn ti gbóná, èmi ò fi pé àwọn yẹn wọ́n lè fọwọ́ tó tutù, sir. Ah, ẹ má bínú sir, ẹ má bínú sir, ẹ má bínú sir. Mo ti gbọ́ sir. Bẹ́ẹ̀ ṣe ní pé kí n ṣe ṣe, òun náà ni màá ṣe ṣe, sir. All right sir. Okay sir.
Abániláyọ̀ jẹ́ kó má yàbí tí mo wà. Jẹ́ káyọ̀ fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùgbé. Àdániláyé rú kó má yàbí tí mo wà. Fìmọ́lẹ̀ rẹ̀ ṣàbọ̀ mi. Fìmọ́lẹ̀ rẹ̀ ṣàbọ̀ mi.
No wonder.
Mo ṣáà sọ náà tó fi ní interest inú bọ̀bọ́ yẹn tó fi ní ká máa tẹ̀lé.
Tó bá jẹ́ pé bàbá yẹn ti lọ jẹ oúnjẹ yẹn, nǹkan tá à ń sọ ìkọlà wọn máa sọ. Ó ṣeé ṣe kí bàbá yẹn ti kú by now, àbí kó ti dákún nǹkan tó wà lára wọn. Mi mọ reason táwọn èèyàn ṣe máa ń ṣe báyìí. Bàbá oníbàbá pẹ̀lú bó ṣe ń hustle káàkiri.
Ó ga ọ́, can you imagine? Ah, oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ṣáà fi ń sáré owó. Eh, mo ti ní interest nínú case bàbá yẹn o. Mo ti ní interest nínú ẹ̀ gan. Kò ṣáà lè burú burú kó má ní family kankan.
Iṣẹ́ ti di ṣíṣe náà nìyẹn. Ó ti di ṣíṣe nìyẹn. Gbogbo ẹ̀ náà la máa ṣe.
Kò sí wàhálà.
Tiara, má sọ fún mi pójú tí ń rẹ o.
Ìgbà mélòó ni 3 weeks máa fi pé tá lè máa dé padà?
Ẹ̀yin lẹ máa rò bẹ́ẹ̀. Gbogbo wa la mọ̀ wípé kò sí bí láfún bó ṣe máa mí sùúrù fún ọjọ́ 3 tó ní láfún má mọ́ lára. Ṣe rí 3 weeks tẹ́ fẹ́ lọ lò yẹn, bíi 3 years lórí lójú mi o. Ah, kí ni mo fẹ́ ṣe?
3 weeks. Ìwọ má worry, 3 weeks náà ti dé tán. Àbí?
Àbí?
Mo ti gbọ́ o, tẹ́yìn ò bá gbọ́ ti tèmi, èmi ti gbọ́ tiyín. But mo fẹ́ suggest nǹkan kan.
Okay.
Mo ń rò wípé irú foundation mi yẹn, bóyá kí àwa mẹ́tẹ̀ẹ̀ta ká jọ máa run ẹ̀. Ẹ mọ̀, a kò ti dàbí ọmọ ìyá. A dẹ̀ ń ṣe àlejò ara wa mọ́, àbí kí lẹ feel?
Well, nice idea, very good idea. But èmi ò fi gbogbo ara support ẹ.
Why?
Kò lè possible. Ìwọ náà mọ̀ bẹ́ẹ̀. Torí kí ni, ọ̀rẹ́ mi, ẹni tí a bá fi iṣẹ́ orin rán tó lọ ń bá wọn lu irin ní àgbẹ̀dẹ, wo kò lè mérè wálé ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ẹni tí a bá dẹ̀ fi
Iṣẹ́ epo pupa rán tí wọ́n bá wọn ta atarodo lọ́jà wo gbèsè bọ̀ ni.
Ìtumọ̀?
Ìtumọ̀ ni wípé ìwọ lọ́lọ́run fi rán. Ìwọ ló ní iṣẹ́. The highest we can do is just support you financially or whatever support you need as your friends. A lè bẹ́ẹ̀ ṣe because Ọlọ́run ò fi rán wa. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa, mo ti gbọ́ o, àtẹlẹ́pọ̀ àtàláta, tẹ́yìn ò bá ti gbọ́ ti tèmi, èmi ti gbọ́ ti tiyín. Ah.
Hello, Adé mi.
Ìyáládé.
You're running. Ó fi ṣe owó àbí òfin ṣe owó? Láíláí wọ̀. You can't hurt me. You cannot hurt me. You won't hurt me. Okay, bolo ṣe lówó.
Sọ gbogbo ẹ̀, àánú ni mo rí gbà o. Àánú ni mo rí gbà o.
Àdúrà rẹ̀ náà ṣé àwọn ìwọ rí gbà. Ìràwọ̀ mi tó rọra ń lò dédé díẹ̀. Ìràwọ̀ mi tó rọra ń lò dédé díẹ̀. Ó ẹ̀jẹ̀ wọ́n fẹ́ destroy bọ̀. Wọ́n fẹ́ fagbẹ́ lẹ́ẹ̀kan náà. Okay, tó o bá gbé igbá lé mi lórí, what?
Eléyìí kò sí ẹ̀ ṣe gbà, ṣé gbà leléyìí ni, ṣé lè jọgbà ni, kándù leléyìí náà, kándù ni.
Kándù mélòó rè? 1, 2, 3, 4, 5, 6, 7. Bí kándù méje, kándù tó fi máa ń porí àwọn èèyàn, tó fi ń gba gbogbo ìràwọ̀ èèyàn pátápátá ló fẹ́ gbà lẹ́ẹ̀kan náà. Ládùúgbò ìfẹ́ tí mo ní sí ẹ, what else do you want?
Just calm down.
Okay.
Calm down.
No, talk to me. Calm down and do what?
Okay, sorry. Ọkùnrin tó bọ̀ gbé owó yìí sílẹ̀.
Mo kọ́ ló máa sọ fún mi fún mi.
Okay, sorry. Èmi àti mọ́mì ni o. Èmi àti wọn lájọ lọ́dọ̀ wòlíì o. Àwọn náà wọ́n sọ fún mi pé kí mú kándù yìí, pé kí n fi ra ẹ́ lórí, pé gbogbo nǹkan máa wà òkè. Nǹkan tí mò ń ṣe nìyẹn o.
Ògo ọ̀run ayé tó ìtọ́ṣọ́ ìmọ́lẹ̀ mímọ́ sí wa.
Àdàbà
Sọ̀kalẹ̀ fi ògo ọ̀run ayé tó ìtọ́ṣọ́ ìmọ́lẹ̀ mímọ́ sí wa.
Hallelujah náà.
Hallelujah.
Ìránṣẹ́, àdúrà yín ti gbà. Àdúrà yín ti gbà. Gbogbo ohun tó ṣókùnkùn nínú ayé yín, ogun ọ̀run tàn mọ́lẹ̀ sí. Ṣé ẹ tún ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè àbí?
Àlá kan ni mo máa ń lá ní gbogbo ìgbà. Àlá yìí dẹ̀ bà mí lẹ́rù gan-an. Kò sígbà tí n bá lálàá yìí, àyà mi máa ń já. Ṣùgbọ́n eléyìí tí mo wá lá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ó bà mí lẹ́rù gidi gan-an. Òun ló wá jẹ́ kí n gbéra kí n lọ sọ́dọ̀ màmí. Àwọn náà wá ní ká máa bọ̀ ní church ń bí báyìí.
Bẹ́ẹ̀ni. Hallelujah náà.
Hallelujah.
Arábìnrin, ẹni tí ẹlẹ́rìí lójú àlá yìí, báwo ló ṣe jẹ́ sí yín?
Ah, ọkọ mi ni, adé orí mi ni ọkọ mi lẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Arábìnrin, nǹkan tí mo ṣe ń béèrè ó lágbára díẹ̀ torí nǹkan tá a mú mi rí. Ah, hallelujah. Ó lágbára díẹ̀. Ṣé rí arákùnrin tẹ́ pè lọ́kọ yìí? Ológo èèyàn ni. Oore òjijì kan wá ń bọ̀. Ah, oore yìí, oore àjẹdálẹ̀ ni. Oore tó máa jẹ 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 dọjọ́ alẹ́ ni. Àmọ́ àwọn amọ̀kùnṣèkà kan fẹ́ gé ẹ̀mí ẹ̀ kúrú.
Mami, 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 mami.
Ọmọ Olúwa yóò borí.
Àmín, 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 àmín.
Ah! Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Ẹ sì gbé yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo kó wọlé. Àdúrà la máa ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Torí kò sí ohun tádúrà ṣe tì. A máa gbàwẹ̀ àtàdúrà ọjọ́ 3. Nígbà tó bá wá dọjọ́ kẹta, tàdúrà yìí máa parí.
Pàtàkì jùlọ èyí tí màá fẹ́ fi kún ni wípé iṣẹ́ yẹn bí wọ́n ṣe jẹ́, ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe kọ sílẹ̀, ká dẹ̀ fi ìgbàgbọ́ sí i. Ẹ ṣó ti yé yín, wọ́n ní ká ṣe bọ́n ṣe ń ṣe kó lè bàa rí bó ṣe ń rí.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tí ó le le tí Olúwa Ọlọ́run ò lè ṣẹ́gun.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ gbàdúrà pé Olúwa Ọlọ́run ọba ẹ̀mí á bá wa ṣe àmì sí i, á bá wa lé gbogbo wàhálà àti ìdààmú jìnnà sí wa lórúkọ Jésù. Ọlọ́run á wà pẹ̀lú wa. All right, all right.
Ṣé mo dúpẹ́?
Ọlọ́run ló ṣe.
O ṣé, bá mi kíyàwó àtàwọn ọmọ rẹ̀.
Àgbà àti All right.
O ṣé, mo dúpẹ́ o. O ṣé o.
Okay.
Ó dàbọ̀ o.
Ó fi kán lura mi lórí. So this is unbelievable. This is unbelievable.
Ó tó ṣẹlẹ̀ nìyẹn. Ó tó ṣẹlẹ̀ nìyẹn. Mi lè ṣe kan fún ẹ owó tí ò bá gbà mí gbọ́. Ṣé lọ kó mú fóònù ẹ kó máa ṣàlàyé fún ẹ bí
Mi ò kí ẹ̀, mi ò kí ẹ̀ kí n pè wọ́n, kí n pè ta ni.
Kí ló ṣèwọ́ tó mọ̀ ló dání?
Burúkú yẹn, ó fẹ́ gbé igbá lé mi lórí mi. Ó fẹ́ gbé igbá lé mi lórí, ó pè ní kándù. Ọlọ́run sọ pé mo tají.
Ṣó ti rí báyìí? Ṣó ti rí pé gbogbo nǹkan tí mò ń sọ fún mi, tí mo sọ fún ẹ pé ó ń ṣẹlẹ̀, ṣó ti rí gbogbo àwọn iṣẹ́ tí mo ṣó ti ń dáhùn nìyẹn? Ó ti ń dáhùn nìyẹn.
So gbogbo àwọn nǹkan ṣe yẹn ló jẹ́ kí n tètè mọ̀.
Mi ì sọ fún ẹ pé wọ́n gan wàá fojú ara ẹ rí àyà ajá.
Díẹ̀ ló kù kò bá complete iṣẹ́ yẹn lórí mi.
Ṣó ti rí? Ah, kò lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn ilé tó wà lẹ̀, a tún máa mú a máa múra gidi kan sí i. Nítorí náà, a ṣì ní ìdòwò díẹ̀ sí o. A ní ìdòwò sí i.
A ní ìdòwò.
A ṣì ní ìdòwò. A ṣì ní ìdòwò díẹ̀ sí i. Kò ṣáà dìgbà tó bá ọbẹ̀ bó ṣe yọ ọ́n fún ìgbà tó dìgbà tó bá ti lọ mú owó àdáni àbí tó lọ mọ́kọ́.
Ọ̀gá, kí ló ń jẹ? Ìwọ́n tó ń ṣe fún ẹ ní jẹ owó.
Ó rí ní ajẹ́bíbọ́n ni mo sọ fún ẹ. Mo sọ fún ẹ náà. A máa wúwo, a máa tún tún sàmì, a tún máa tọ̀ bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ lọlẹ̀, kò gbọ́dọ̀ tán. A máa tọ̀ bẹ́ẹ̀ ni òun kẹ̀. Òun.
Ẹ ṣé èèyàn ń ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀? Ó yẹ kí wọn náà pọkọ ẹ kó o ṣàlàyé fún un. Tó bá jẹ́wọ́ náà ló báyàn kan tó dédé tají tó báyàn tó gbàbẹ̀ lálẹ́ lórí, ṣó ní ò ní pariwo? Dá mi lóhùn, ṣó ò ní pariwo? Irú nǹkan bẹ́ẹ̀ wá ti pè é, ah, báyìí o, báyìí o, nígbà tí ò ṣe pé nǹkan burúkú ló fẹ́ ṣe fún un. Wá ti ṣàlàyé fún pé mi àti mọ́mì lọ bí báyìí o, kì í dẹ̀ ṣe pé òun náà mọ church yẹn tẹ́lẹ̀, but you know, irú nǹkan tó ṣe yẹn ò dáa.
Rárá, ẹ wo mọ́mì, mo tiẹ̀ ti gbà. Mo ti gbà pé mo ti ṣe biggest mistake. Mo ti gbà, mo dẹ̀ ti gbà. Ẹ wo, kí ni nǹkan tí mo fẹ́ ṣe báyìí?
Má pé má bá a sọ̀rọ̀.
Ẹ ṣọ́ọ̀kù máa gbọ́.
Má bá a sọ.
Ah, Ẹ wò, mo wish kẹwàá ń bẹ̀ lọ́jọ́ yẹn o. Ṣe ló ń fọbẹ̀ lé mi káàkiri inú ilé o.
Ṣó lè tó yẹn ni?
Ah, ó le jù yẹn lọ o.
Ìwọ ló ti fà á. Ẹ́ má wọrí, má bá sọ̀rọ̀.
Mi ò mọ̀ bóyá ó máa gbọ́ sí yín lẹ́nu, ẹ jọ̀ọ́.
Ó máa gbọ́. Sọ fún pé mo ní kó wá rí mi, èmi gan á pè. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún mi sọ, máa pè.
Akẹ́ kúkú pè é sí àbí?
Á pè é. Á wàhálà ẹ̀ pọ̀. Tó bá ti ṣe tán náà, tájẹ́ ẹ̀ bá forí kó mi àmọ̀ náà ní olówó ẹ̀. Ah.
Jẹ́ káyọ̀ fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùgbé.
Ìbéèrè kan wà tí mo fẹ́ bi yín.
Ẹ béèrè.
Pẹ̀lú ọjọ́ orí yín bó ṣe tó yìí, ṣé ẹ níyàwó ni, ṣé ẹ bímọ ni?
Ah, mo níyàwó, kódà mo bímọ pẹ̀lú. Ṣé ẹ wá rí àtìyàwó àtọmọ? Kò sí kankan tí ń bẹ ńlẹ̀ yìí, ìlú èbó gbogbo wọn wà. Bẹ́ẹ̀ ni.
Ẹni sọ̀rọ̀ bàbá. Ẹ níyàwó, ẹ bímọ. Ìyàwó àtọmọ yín wà ní òyìnbó. Ẹ̀yin dẹ̀ wà ní irú ipò tẹ́ wà yìí. How come? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
A ní láti wá bá ṣe máa get in touch pẹ̀lú ìyàwó àtọmọ wọn nìyẹn o.
Ó dàbí ẹni pé nǹkan tá a máa ṣe ni. Ok bàbá, ṣé ẹ ní phone number wọn lọ́wọ́ tá a lè fi reach wọn?
Sísè mi, ẹ ń bá lórí nínú fìlà. Èèyàn tó bá lè jìkà ní lẹ́wù. Èmi kankan tí mo jókòó ń wò ní fóònù, mi lè tàbí mo ní nọ́mbà wọn lọ́wọ́. Kò sí fóònù lọ́ọ̀ mi. Ẹ sì mọ owó ọmọ mi, ẹni tí gbogbo ayé mọ̀ ní o. Gbogbo lọ́mọ tí ara ọmọ mi ni.
Tiara, Tiara,
Tí ara wo ni?
Tí ara tó ní ilé iṣẹ́ tí wọ́n ti ń tọ́jú àwọn aláìní, tí ń tọ́jú àwọn opó káàkiri. Gbogbo ọmọ mi á ní.
Ẹ dúró bàbá, ṣé kò ń ṣe ti ara tó ní Tiara orphanage home?
Bí ẹ ṣe pè gan.
Ah, ọmọ yín ni.
Ọmọ mi ni.
Ọmọ bíbí inú yín ni. Bàbá, ẹni tá máa ń sọ̀rọ̀ nípa yìí, ó máa gbajúmọ̀ gidi gan mà ni.
Mọ́mọ́.
Ẹni tó máa lówó gidi gan mà ni.
Ebi mo bí.
Kò síbi tí wọn ò ti mọ̀.
Kí ló dé tí bàbá ẹ wá wà nírú ipò yìí tí ò dẹ̀ lè wá nǹkan kan ṣe sí, tí ò lè tọ́jú yín?
Ta mo fẹ́ ro tèmi fún.
Ó ga ọ́. Tó bá rí bẹ́ẹ̀, iṣẹ́ pọ̀ tá a máa ṣe nìyẹn o.
Ẹ dákun, ẹ bá wá fáìlì rẹ̀ kan. Ẹ bá wá fáìlì rẹ̀ kan.
Abániláyọ̀ jẹ́ kó má yàbí tí mo wà.
Ṣó lórí burúkú ni ẹ yìí? Mo ní mi ò sórí nǹkan tó ń sọ ń pẹ́ yìí. Mi ò mọ ẹni tó ń sọ. Mi ò mọ anybody tó ń jẹ́ orúkọ tó dá yẹn. Ṣó ti gbọ́? Ọ̀rẹ́ ti yé mi. Arábìnrin, please já kúrò lórí àkóso mi. Kò dẹ̀ yé disturb life mi. Mo sọ fún ẹ, mo ní ẹni tó ń darúkọ fún mi. Mo ní mi ò mọ̀ rí. O dẹ̀ ń disturb mi, ò ń béèrè the same question lọ́wọ́ mi. Kí ni problem ẹ gangan náà, ìwọ arábìnrin tó péré ní journalist àbí whatever? Kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Jọ, tí o ò bá fẹ́ ṣe orí burúkú, tí o ò bá fẹ́ kí àwọn tí wọ́n bí ẹ kí wọ́n fi ojú sunkún ẹ, má ever in your life kó fi aago mi mọ́. Ṣó ti gbọ́? Ṣòro lórí burúkú ni ẹ yìí.
Kí ló dé? Ta ni ló ń pariwo bẹ́ẹ̀?
Ó sú mi o. Wèrè kan ni ó pè mí láti Nàìjà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní béèrè gbogbo ìbéèrè tí mi mọ̀ lọ́wọ́ mi. Ó dẹ̀ sọ fún mi pé èèyàn tó ń béèrè lọ́wọ́ mi yìí, mi ìmọ̀ ẹni yìí rí, mi ìmọ̀ ẹni tó ń sọ. Ó dẹ̀ ń béèrè the same thing, ó dẹ̀ ń repeat ẹ̀. Kí ni gbogbo rubbish yìí náà?
Baby, baby, okay. Calm down. Calm down. Maybe journalist àbí no journalist ló wá get the stress by. Come on, don't get yourself worked up. Kò lè tó yẹn. Ó yẹ kó ti mọ̀ pé àwọn elébi yẹn ni. That's what they're calling you. Yeah, àwọn elébi yẹn ni.
Ṣebí tí ó bá ṣẹ̀fẹ̀ tọrọ owó, á dẹ̀ go straight to the point. Ẹ fún mi lówó o, mo nídìí owó, má dẹ̀ transfer owó sí. Èwo ní gbogbo ìbéèrè àpọ̀dà? Kí ni mi ń like ẹ o, mi gbogbo nǹkan tó máa ń ṣe nílùú yẹn, mi ń like ẹ rárá rárá. Nípa fẹ́ tọrọ lọ́wọ́ máa tẹ.
It's okay. Mo yẹn lẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ ní tiẹ̀ nìyẹn.
Ó ga ẹjọ́ ẹjọ́ ẹjọ́
Ah, má bínú jọ̀ọ́ mi. Mo ti gbàgbé kí n sọ fún mi. Torí mo máa pẹ́ díẹ̀ kí n tó padà sí ilé mi. Because lẹ́yìn tí n bá pick Rẹ̀mílẹ́kún àti Lizzy ní airport, because mo kò sọ pé mi máa fi láti Nàìjíríà. Nísìnyí tí wàá sọ̀rọ̀ fún mi, màá gbàgbé lọ sókè, màá pẹ́ kí n tó dé.
People love it.
Ní kí ni? Ní kí ni?
Wo ọ̀gbẹ́ni, fi mí lẹ́jọ́, jẹ́ kí n máa lọ síbi tí mò ń lọ. Ìwọ fẹ́ bẹ̀rẹ̀ títí ẹ nìyẹn o, jẹ́ kí n máa lọ jọ. Ah.
Come here, sit down somewhere. Where you go?
Ìyàwó lélẹ̀ yẹn gbà. Ṣé bínú ilé ìlàjọ wà? Inú ilé iná dùn ní ìpadà. Má wọlé, jẹ́ kí n máa lọ. Ṣó ti gbọ́ ọkọ mi?
Oh, so come on, go. Oh, baby.
Ṣé kí n kúkú bọ́ aṣọ? Àwọn bẹ́tà kí ni mò ń ṣe? Kí ni fún mi ṣe tí ó fàárọ̀ jù? Bóyá ìwọ ni mo kúkú bá mi. Kúrò ẹ kúrò jọ. Ok, àwọn ọ̀rẹ́ mi ń dúró dè mí. All right. See you later there. All right. Yeah.
Ire níwájú, ire lẹ́yìn mi o, ire ni mo fẹ́. Ayọ̀ kó wá mi wá o, kó fi lé mi ṣe bùgbé. Ayọ̀ ni mo fẹ́ o, látọwọ́ rẹ o, Elédùmarè. Èyí tó fún mi o.
Ṣé ìgbà tẹ́ ń bọ̀ láti Nàìjíríà, ṣé ẹnìkan bá ń jà nínú airport ni? Torí bá ṣe ń bọ̀ látẹ̀ nǹkan, èmi nìkan ni mò ń dá sọ̀rọ̀. Gbogbo àpárá tí mò ń bá yín dá, ẹ̀ dá mi lóhùn kankan nù ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ah, ó dà pọ́n ti toast kan nù yín. Ó ti wá bọ́ sápò bínú yín. Ah, no. Ẹ ti ń tẹ̀kì ní ìfàsínà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Àjà kẹ́ tó lọ. Kí ló wá ṣẹlẹ̀? Kí ni mo wá gbé yín? Ìbẹ́ yìí lẹ pè mí. Kí ló dé?
Gbé gbogbo ẹnu ẹ, ẹnu ẹ kò gbé sáhùn. Onírọ́, ah, ṣé onírọ́ ni ẹ? Ìwọ lẹ́nu ẹ, o lè sọ fún wa wípé bàbá ẹ ti kú. Ó sì ní bàbá, bàbá ẹ wà láyé ẹ nínú ìrora ẹ pẹ̀lú egbò lẹ́sẹ̀. Ah, ó ga, ó dájú o. Ó wá ní káwa wá wọlé, káwa wọlé. Ah, ìkà, ìkà burúkú, ìkà, ìkà ní ẹ, ìkà ní tó bá rí ẹ tí ò ta egbò ẹ̀yìn ló máa dá, ìkà burúkú.
Ó mọ̀ nǹkan tó dùn mí ní gbogbo ọ̀rọ̀ pé àwa jókòó lọ́dún yẹn tá à ń fún lówó. Nígbà tó bá di 35 years remembrance, daddy mi, a máa paint it down red, blue and black. Lẹ́mi náà dá lóhùn bí ọ̀dẹ̀. Aṣọ tí lo bàbá oníbàbà, ọmọkọ́mọ ní ẹ̀, òun ṣe ọmọ gidi. Ọmọkọ́mọ ní ẹ̀, ò dáa. Èèyàn tó bá rí ẹ tí ò bá sá sobíá sobíá dónítàn òun. Ó wá ní káwa wọlé wá ilé ẹ̀jẹ̀ mi tí ì rí ibi tán ti ń ṣe 35 years remembrance àlàyé rí. Mi ò rí rí. Àfiwọ́ nìkan.
Bàbá ẹ̀ láì tí ì
Owó táwa wá ń sweat lé lórí, táwọn wá, táwọn wá, táwọn wá, a tún wá kó fún ẹ, àṣẹwọ̀ owó ẹ̀jẹ̀ ló ń ná kiri. Káwa bẹ jókòó kókó ọ̀rẹ́ mi ó lè wá ló wà mọ́ nǹkan tó ti lò. Ọmọ kọ́mọ burúkú, àánú ọkọ ẹ̀ tiẹ̀ ló ṣe mí. Bóyá ó ti lo bọ̀dọ̀ oníbọ̀dà, ta ló mọ̀?
Àti ẹ̀ mọ́ o.
Káwa wá wọlé kó lè ní extra.
Tẹ́lẹ̀ dá ìlànà sílẹ̀.
Kó lè ní extra.
Wọ́n gbé wa
Ọmọ kọ́mọ ní ẹ, ò dáa, ò dáa.
Abániláyọ̀ jẹ́ kó má yàbí tí mo wà.
Ṣé gbé bọ́kẹ̀tì wá kó lè kú.
Jẹ́ káyọ̀ fọ̀dẹ̀dẹ̀ bí ṣe bùgbé.
Ọ̀gá, you're on your own. Bá mi wo fóònù tó jẹ́ mọ́ how many minutes Uber máa dé, my friend. Ebe bíi ó tiẹ̀ ń dọpọlọ mi rú.
2 minutes.
2 minutes á dáa fún ẹ. Jọ má sọ pé o mọ̀ mí. Sorry, má lo o mọ̀ wá rí. O ò mọ̀ wá o. O ò mọ̀ wá.
Fìmọ́lẹ̀ rẹ̀ ṣàbò mi. Ayọ̀ ni mo fẹ́ o, ayọ̀ ni kó bá mi gbé. Torí dídùn dídùn nírú àwọn olódodo.
Ẹ wò, kí n má parọ́ fún yín, ó sì ní bàbá o. In fact, ọ̀rẹ́ ẹ̀ ló ń trend lórí social media ń sìn. Ẹ wo, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa bá yín send link activist yẹn sìn. Ẹ máa lọ, ẹ̀yin gan ẹ lọ follow ẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá lẹ máa rí. Èmi ò tiẹ̀ fẹ́ sọ fún yín tẹ́lẹ̀, but ìgbà táwọn èèyàn sọ pé bàbá ẹ̀, egbò tó wà lẹ́sẹ̀ bàbá ẹ̀ o, òun ló fi ṣoògùn owó o. Torí ẹ̀ mo ṣe ní kí n sọ fún yín kó má jẹ́ yín ló máa jẹ́ next person. Ah, Ọlọ́run tẹ̀ ní fún ṣe lágbára Ọlọ́run ẹlẹ́dàá yàwá ò ní jẹ́ ó fún ṣe. Okay, máa bá yín send yẹn sínsìn. All right.
Abániláyọ̀ jẹ́ kó má yàbí tí mo wà. Jẹ́ káyọ̀ fọ̀dẹ̀dẹ̀ bí ṣe bùgbé.
Ṣé wípé tí ara ní bàbá láyé?
What a wicked world.
The world is not wicked. Ìwọ gangan the wicked. Ọ̀dájú ọmọdé ni ẹ́. Ah ah. Ìwọ dẹ̀ ń sọ fún wa wípé bàbá ẹ̀ ti kú tipẹ́tipẹ́. Ẹ́ àṣé bàbá yẹn ló fi ṣoògùn owó tó fi sá wá sí Amẹ́ríkà. Ìkà ni ẹ́.
Rẹ̀mílẹ́kún, stop insulting my personality. Ikú tẹ́ accuse mi fún yìí, mi ò ṣe
é. Ṣé kí ni? Ah no, sọ̀rọ̀ jẹ́ kí n gbọ́. Kò sí ọ̀rọ̀ kankan, ọ̀rọ̀ gidi kankan sí lẹ́nu ẹ̀ rárá. Ẹ́ àwa dẹ̀ ń jà fún ẹ lẹ́yìn yẹn on your behalf pé ẹ gbàtàwọn èèyàn ń béèrè lọ́wọ́ tó ń sọ wípé níbo ló ti gbogbo tó fi ń ṣe nǹkan ńláńlá, àṣẹ èbò àdájìná tó dá sí bàbá ẹ lẹ́sẹ̀ ẹ òun ló fi ṣòwò tóun náà ń bí.
Ó wà ń bẹ̀.
Ah, ó ga fún ẹ o. Anyway, àánú ẹ ò ṣe mí rárá o, àánú mọ́mí ẹ ló ṣe mí.
Hey, stop it right there. Ṣé orí gbogbo nǹkan tó wà ní ayé pátápátá ni mo lè gbà? Ṣùgbọ́n mi ò ever fi ìyá tó bí mi lọ́mọ mi fi báyọ̀ ṣeré.
Yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì, wà pẹ̀lú sùúrù àtòyé. Yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì, wà pẹ̀lú sùúrù àtòyé. Ọlọ́gbọ́n ló lè
Èmi ìbá dẹ̀ sọ pé kò gbé call ẹ̀ instead of tó kàn ignore call ẹ̀, at least gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Kí mi gbé call lélẹ̀? Kí n gbé call kan máa transfer ògo mi látòrí fóònù.
Ọlọ́gbọ́n ló lè tolé ayé o.
No na, oh, you never can tell. Ó lè jẹ́ pé ṣe ló fẹ́ transfer ògùn yẹn padà fún ẹ. Tó bá gbé call yẹn sí, á transfer àbí kó Bluetooth ló padà fún ẹ. Ọ̀rẹ́ bá dẹ̀ rógùn ẹ̀ ló padà. Anyways, sùúrù ni gbogbo nǹkan. Wọ́n ní pẹ̀lẹ́ la fi ń pàmùkúrú pẹ̀lẹ́. Ẹ̀kọ́ tó bá dẹ̀ ti gbóná, ó ń fẹ́ sùúrù.
Yára láti gbọ́rọ̀, lọ́ra láti
Kò dẹ̀ gbé kọjọ́ náà, ọkọ mi mò ń bẹ̀ ni gbé.
Kò sóhun tí sùúrù ṣe tì. Yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì o. Pẹ̀lú sùúrù, onísùúrù ló jogún ayé. Onísùúrù ló lè jọba aláwùsá.
A lè fi jàgídíjàgan, a lè fi gbogbo yẹn padà lọ́wọ́ ẹ o. Sùúrù náà la máa fi gbà, you understand? Thank God pé at least a ti ń fight ẹ̀ sí. Ìwọ náà dẹ̀ ti brain ẹ ti padà wálé. I'm happy for you.
That's all. Yeah. And also, I'll máa láti advice ẹ because inú tó ń bí ẹ sí tó bá lọ gbọ́ délé sí tó máa lọ fọwọ́ kan ní ẹlẹ́ni. Á fọwọ́ kan o, torí pé òun bínú. Ó ṣàmù Amẹ́ríkà làwà yìí. Kàbá tó máa sáré wàhálà mi.
Kí mi fọwọ́ kàn? Ṣé èmi sọ fún wọn pé mò ń lọlé ni?
Really?
No, ṣé mo sọ fún pé mò ń lọlé?
Okay now.
3 weeks from now, mi ò ní fẹsẹ̀ tẹ́lẹ̀ ẹ̀. Mo fẹ́ lọ síbẹ̀.
Ó dàbí pé ọ̀rẹ́ ti sọ jí o.
I'm outside, man.
Orí ẹ̀gbọ́n ti padà wálé o.
I'm outside. Outside lèmi wà for now.
Wọ́n kàn wá rí yàtọ̀ nú ayé ẹ̀ sìn. Yeah, because tó bá ti di pé ẹjọ́ lọ ń wà pọ̀, ẹjọ́ ń ṣe pọ̀ yẹn ló máa fi di pé bóyá ó máa tún rí ògùn yẹn gbà pé tó bá ti jìnnà sínsìn, ó máa máa wá gbogbo ọ̀nà tó fẹ́ fi gbà padà lára ẹ̀. Ìwọ ò dẹ̀ wà available fún. Kí ló máa ṣẹlẹ̀ sóhun? Á máa lọlẹ̀. Kí ló máa ṣẹlẹ̀ sí wọ? Ìwọ máa máa gòkè sí. Kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọ̀rẹ́ ẹ̀?
I might be happy now.
Ilé ni ilé ẹ̀ lọ́dọ̀ mi ò, ìwọ náà máa yẹ gbá everything wá, àwọn máa ṣe fàájì everyday.
Ẹ ti miss ẹ kúrò àjẹ́.
Ah, kì í wọ́n tá bá ti kúrò mi báyìí, ibo ni ká tún gbà lọ?
Ah, anywhere tẹ́ bá ti sọ pé à ń lọ náà là ń lọ.
Yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì,
Ẹ má wọlé ká parí ká tún go ọ̀sán.
Sí wàhálà.
wà pẹ̀lú sùúrù àtòyé.
Ó wà unbelievable.
Yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì, wà pẹ̀lú sùúrù àtòyé.
At this time, at this age tẹ́ wà yìí, ẹ̀yin àtọmọ yín ẹ wá ń gbé bàbá ẹ̀ pamọ́.
Jọ torí Ọlọ́run, téèyàn bá ní eégún bàbá òun fẹ́ jó, tó bá dísà pé kò jò mọ́, sọ fún mi ta ló fẹ́ mu sí.
Bọ́ ayé táwa ẹ̀ wọ́n ṣe rúkọ báyìí mọ́.
Bọ́ọ̀lì kí ni gbẹ́nu òṣìṣẹ́, kí ló kàn ẹ́?
Tí bàbá ẹ̀ bá wà láyé, ẹ ní right, ẹ ní any right. Àgbàlagbà yín, wọ́n ayé ò ṣerú nǹkan báyìí mọ́.
Jọ kí ló kàn ẹnu ẹ̀? Kí ni wo alára alára ò lòun?
Olókó àìsùn, okó àìwò, kí ló kàn ẹ́? Kí lẹjọ́ ẹ? Ẹjọ́ kí ni kí ló kàn ẹ́? Ṣebí ìyàwó ló wá fẹ́, bàbá ẹ̀ ló wá fẹ́ ni.
Ok, tí bàbá ẹ̀ bá wà, ibo ni bàbá ẹ̀ wà?
Béèrè lọ́wọ́ Google.
Kí ló bèrè lọ́wọ́ Google? Ẹgbẹ́ bàbá ọmọ pamọ́ àdá èjì méjèèjì tó ń wá yẹn, ẹ̀yin náà wá support ẹ̀, ẹ̀yin ìyá. Wọ́n ṣe wẹ́ẹ̀mù.
Àríbí mi ò sí lọ́wọ́ ẹ̀, má rí mi bí. Jẹ́ kí orí ẹ pé má rí mi bí tí ò bá wọ̀ máa lọ.
Ẹ má bínú bóyá the way tí mo ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Wọ́n ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, níbo ni bàbá ẹ̀ wà? Níbo ni bàbá ẹ̀ wà? Ó ṣà wà láyé.
Ṣó fẹ́ mọ nǹkan tó wà ní ọfà? Dá mi lóhùn, ó fẹ́ mọ nǹkan tó wà ní ẹ̀fà. Ẹ̀ tó bá ti ready láti mọ̀, wá rí mi jọ Sunday àsọ, kò ń ṣe mi. Kò ń ṣọ̀rọ̀ èmi. Wọ́n tì mí gan ọkàn.
Uncle Fẹ́mi, ẹ káàsán sá.
Pẹ̀lẹ́ o, ti ara ṣàlàáfíà ni.
Àdúpẹ́ sá. Ẹ ń jáde àbí?
Oh, of course, at least orí mi mo fẹ́ get one or two things. Ṣé kò sí?
Desmond ni. Ẹ wo, láti last week ni kò ti wálé. And it's unusual of him. For the past 5 years tèmi àti ẹ̀ ti fẹ́ra wa. Kò sùn tarí. Mo dẹ̀ ń pè é, kò gbé call mi. Mo dẹ̀ mọ̀ kó máa rí miss calls ni. Kò dẹ̀ reply. Gbogbo messages ni mo ti send sí. Kò sí kankan tó reply ní gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́ sà, ṣé bá mi rí.
Wá, ó kọjá ẹni tí mo lè parọ́ fún. Tí n bá sọ wípé mi ò mọ movement Desmond, irọ́ ni mo pa fún ẹ. Tí n bá tún wá sọ pé mo mọ̀ ọ́, kò dá mi lójú náà. But at the end of the day, mi lè parọ́ fún ẹ torí pé ìwọ náà kì í ṣọmọ bẹ́ẹ̀. Wíwálé tí Desmond wálé yìí, ìwọ fúnra ẹ mọ̀ ń pa ìnà, ó dẹ̀ mọ̀ dí tí ò fi wálé. Tí Desmond bá dẹ̀ máa padà wálé, ọwọ́ ẹ̀ náà ló wà. Yes, because gbogbo news wọn yóò kọ́ lè máa fly around, kó dẹ̀ rò pé kákọ́ pretend or kó rò pé kọ́kọ́ ẹ̀ dẹ̀ fi ṣoṣù kó fi para láì bá ṣe pé ó tàn mọ́lẹ̀ sí gbogbo tó wà nílẹ̀ yìí.
But Uncle Fẹ́mi, ṣé gbogbo rumors yìí, ṣé iná believe pé mo lè ṣe ni?
Ẹ kí lẹ sọ sà?
Bẹ́ẹ̀ni sà.
Believe yín sà. Ah, èèyàn pẹ̀lú owó, mi ò trust wo ìyá tó bí mi lọ́mọ, tó bí mi lọ́mọ. Mi ò trust them when it comes to dollars, when it comes to owó, kí n trust yẹ. Mi ò lè trust ẹ, má bínú o. Ṣé o rí pé èmi, you know me, mi ì fọ̀rọ̀ tàbí àwọn sọ mi ì ẹ́ tí tó bá ti ní í ṣe pẹ̀lú owó, mi ì jẹ́rìí èèyàn o. Má bínú ṣùgbọ́n.
Ẹ ṣé sà. Tẹ bá dẹ̀ bá mi rí, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún yín pé mo ti ń wá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Ṣe mo ti gbọ́ ẹ. Pẹ̀lẹ́, òtútù imú, tètè tètè máa lọ, pẹ̀lẹ́.
Ẹ ṣé sà.
Yẹ́hẹ́, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́, ṣùgbọ́n tí má ti rí màá jíṣẹ́ fún.
Ok sà, ẹ ṣé sà.
Abániláyọ̀ jẹ́ kó má yàbí tí mo wà. Jẹ́ káyọ̀ fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùgbé. Àdániláyé rú kó má yàbí tí mo wà. Fìmọ́lẹ̀ rẹ̀ ṣàbọ̀ mi. Fìmọ́lẹ̀ rẹ̀ ṣàbò mi. Ayọ̀ ni mo fẹ́ o, ayọ̀ ni kó bá mi gbé. Torí dídùn dídùn nírú àwọn olódodo yẹ. Káyọ̀ mi má dìbànújẹ́. Èyí tó fún mi kó má dìbànújẹ́. Ohun tó pa mí lẹ́rìn ẹ̀ o, kó má pa mí lẹ́kún.
Hello, Rẹ̀mílẹ́kún.
Yes.
Mo ti ń pe fóònù ẹ látàárọ̀, ò pick.
Ìgbà tí mi ò expect call ẹni ò jẹ́ ń gbé.
Mo wà lẹ́nu ọ̀nà, wá sílẹ̀kùn.
Kí n wá sílẹ̀kùn? Ilé tí o gbà fún mi àbí èyí tèmi fi ọwọ́ ara mi gbà?
Rẹ̀mílẹ́kún, stop now. Kí ló tó ń ṣe báyìí? Bẹ́ẹ̀ náà ni mò ń pe Lizzy títí títí, òun náà kò pick up. Kí ló ń ṣe báyìí fún mi? Ó mọ nǹkan. Sórí, ṣáà jáde síta. We need to talk.
Kí n jáde síta? Ah, in short, ó ti yé mi. Ojú ló ṣe sí wá ń sìn àbí? Ojú ló ṣe sí wá. Ẹlẹ́dàá àwọn òbí mi ò ní jẹ́. Kí n jáde síta kó lè lo èmi náà àbí? Kó lè lo èmi. Kó fi mí ṣe oògùn owó bó ṣe lo bàbá ẹ̀ fi ṣe oògùn owó tó mú egbò àdá ìjìnà tó dá sí ẹsẹ̀ bàbá yẹn. Ah, èmi ò jáde o, kò dẹ̀ possible. Jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ kan fún ẹ lẹ́yìn. Anytime, any day tó bá ti mọ̀ wípé o ready láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó lè confess sí yẹn fún gbogbo àwọn èèyàn tó àbí tó ready fún wa, then mo lè wá dá ẹ lóhùn. Ṣùgbọ́n now, right now, èmi ò jáde o, mi ò lè jáde o.
Ah, Rẹ̀mílẹ́kún, why now? Káàtẹ̀ ní gbogbo ayé ò tiẹ̀ wá gbà mí gbọ́.
Ní ìrora
Ṣé ìtẹ́tù? Hello?
Èmi jáde, àmọ́ bóyá tí n bá ṣílẹ̀kùn sí i, ó máa fẹ́ sí mi lójú tí mo máa di adìyẹ. Kí n jáde síta. Ìta kọ̀, òde ni onírúurú.
Kí ló ń ṣàwọn eléyìí náà sí? Kí ló ń ṣàwọn eléyìí náà? Kí la gbé ń sìn, kí lẹ jù? Kí ni gbogbo eléyìí? Ah, ẹ wo ẹ̀yin lẹ́mọ̀jọ́. Ah, ìdílé ẹ mú tó bá tún rí ẹsẹ̀ mi nínú ilé ẹ kò pè mí lọ́mọ àlè.
Abániláyọ̀ jẹ́ kó má yàbí tí mo wà. Jẹ́ káyọ̀ fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùgbé.
Fẹ́ ṣe lórí ọ̀rọ̀
Ibi tọ́rọ̀ dé dúró, mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe o.
Ó mọ nǹkan tó fẹ́ ṣe bíi ti báwo?
Kò yé mi náà ni, kò yé mi.
Desmond, tẹ́jọ́ bá lọ́mọ ní lọ́rùn, ṣé kìí ṣe ló ṣetán láti fún ni pa ni? Irú ejò bẹ́ẹ̀ dẹ̀ rí, èèyàn náà gbọ́dọ̀ fún pa.
Ẹ máa ń fún pa.
Of course.
No, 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 mi ò ṣetán láti lókun yìí lọ́rùn torí kí ni? Kí ló dé?
Ó ṣetán láti lókun lẹ ṣó dìgbà tó bá fún ayé ìgbẹ́ tán, tó bá tiẹ̀ jẹ́ tán, tó sógo tí ò sí nǹkan mọ́, ṣé gbà yẹn ló tó ṣe máa ronú nǹkan tó fẹ́ ṣe?
Sori, sometimes tí problem bá wà, ó máa ń dàbí pé èèyàn ò ní ọ̀nà àbáyọ. But tá bá ní ká wò, solution máa wá. Eventually solution máa wá.
Ah, Desmond.
You don't have to be in a rush.
Agídí náà ló máa kó borí tí nǹkan fi máa bàjẹ́ tán. Nǹkan tó bá wù ẹ́ at this time, alátiṣe ẹ ló máa ti ṣe ààrẹ. Ìwọ̀nba tèmi ti dá sí i, ó ti tó gẹ́. Àwọn ọ̀run gan mọ̀ pé mo ti gbìyànjú ti tèmi. Ah, mi ráyè kété èyí ní tèmi, ìwà máa ti ráyè.
Màtí ráyè, màtí ráyè, màtí ráyè, màtí ráyè ẹ̀wọ̀ wa sọ. Tó bá tó wà ti bí nǹkan tó fẹ́ sọ, wàá máa sọ dé yín, wàá máa sọ dé yín. Bẹ́ẹ̀ màtí ráyè, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ màtí ráyè?
Àkínbámọ́ ráyè mi ráyè náà ní.
Mẹ́ra yẹ, mẹ́ra yẹ wo, mẹ́ra yẹ wo, èmi gan máa sọ Ìlọrin tàbí kí n sọ̀tẹ̀ fún ẹ.
Ó ṣe fi gbára ẹbí wọ́n ti ń lògùn ẹ, ọmọ àlè, wọ́n ṣe ọmọ Ìlọrin, wọ́n dẹ̀ lu ayé ẹ pa. Ẹ gbàgbé, wọ́n ṣe wá lu àwọn àtàjọ́ mi Èkìtì.
Bá mi jókòó.
Kí ló ṣe? Kí ló ṣe? Àwọn jẹjẹ ṣe
Ọmọ mi.
Àlàfo ọmọ lọ́wọ́, àlàfo dé ìṣèjà mi síta ni o. Sani màá wá pè kí ó ràn mí lọ́wọ́ báyìí pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Ọ̀nà jẹ́ ká dé pa Ẹrù sì gbàgbé ẹrù lọ.
Ẹrù mi wà nílé.
Ní wọ́n mọ́tò tí ó fi wá tó sí.
Ẹsẹ̀ mi
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Bàbá mi lẹ́yìn mi. Bàbá mi lẹ́yìn mi o.
Fọkànbalẹ̀, ó wà òkè.
Ó wà òkè.
A máa gbóhùn ìyá, máa gbọ́ tọmọ.
Àmì àmì jókòó sí lọ́rọ̀ mi.
Jókòó kó máa pray ní àdúrà ló ṣe pàtàkì.
Má worry, má mo wà òkè bí mo ṣe wà. Nurse, ẹni pé ìyàwó mi wà òkè.
Ó wà òkè, fọkànbalẹ̀.
Well, báwo la yìí fẹ́ ṣe ń sìn? At least bí ó bá ju 150K, ó yẹ kó rí ìjẹ fún doctor. Ó jẹ́ kí n máa báṣẹ́ lọ.
Àlàbá, 150K ló pẹ́nu pé báyìí. Mi ò sọ pé mi ò raise ẹ̀. Kò gbogbo owó tí mo ní láyé lọ́run òun ni mo ti kó sílẹ̀ yẹn náà lè sọ pé kò tó nǹkan kan. Ẹ bí mo dẹ̀ ṣe wà yìí, mi ò ní ìrètí síbi kankan. Ìrètí kékeré báyìí mi ò ní síbi kankan. Ibi iṣẹ́ tí mo ti rò pé mo tún ti lè rówó yá, ẹ mo ti yáwó síbẹ̀, mi ò dẹ̀ tí san padà. Mi ò sọ ètò ẹni tó ń lọ síbi iṣẹ́ pé ẹ jọ̀ọ́ ẹ yá mi lówó. The only person tí mo tún lè lọ bá ẹ ò ní Kọ́ládé, ó ṣàmù Kọ́ládé náà. Kọ́ládé náà mo ti yáwó lọ́wọ́ ẹ̀, mo ò tí ì san padà. Mi ò ní ìrètí síbi kankan, ojú Ọlọ́run ọba nìkan ni mò ń wò bí mo ṣe wà yìí.
Wá, kò sí wàhálà. Lọ sọ fún dókítà pé tó bá di lọ́la máa kó yẹn wá.
Ṣé o gbọ́ nǹkan tí mo sọ ni? Mo sọ fún yín sí wípé mi ò ní ìrètí síbi kankan. Ó ní kí n lọ bá dókítà pé máa kó wá lọ́la. Jọ ìgbà mélòó ni ilé oní fi máa ṣú tó máa dọ̀la ń sìn? Mi ò ní ìrètí síbi kankan, kò síbi tí mo lérò pé mo ti lè rówó bí mo ṣe wà yìí.
Torí tí mo bá ń sọ nǹkan fún ọ, ó yẹ kó máa gbà mí gbọ́. Ó nílò nǹkan tí mo apply fún níbi iṣẹ́. So ọ̀la ó máa kówó yẹn fún mi. At least ká tiẹ̀ save life ìyàwó ẹ̀.
Ọ̀rẹ́ mi. Ṣé gan, ṣe ṣe mo dúpẹ́.
I need that. Okay, Lọ sọ fún wọn pé tó bá di lọ́la.
Ah, màá lọ sọ fún un, ṣe. Dòdò lè Ah, ṣé gan ọ̀rẹ́ mi.
Ah, no, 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 no problem.
Mr. Banjoko, congratulations. Ìyàwó yẹn.
Olúwa ò ṣé o! Ah! Olúwa ò ṣé, Olúwa ò ṣé. Olúwa ò ṣé o, kò jẹ́ kójú ó tì mí. Olúwa ò ṣé o. Dókítà, ẹ jọ̀ọ́ ṣé ọkùnrin ló bí ni àbí obìnrin?
Anyway, obìnrin láti láti níyàwó yín bí.
Kí lẹ sọ?
Obìnrin láti láti níyàwó yín bí. Mr. Banjoko, ṣé kò sí? Mo rí pé mood yín change.
Ah, dókítà, kò sí ọdún, inú mi dùn, inú mi dùn bọ̀ ó kàn jẹ́ wípé ọkùnrin ni mo máa ń gbàdúrà ló dẹ̀ wù mí pé kí n fi ṣàkọ́bí.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àtobìnrin àtọkùnrin kò sí èyí tí ò ṣọmọ náà àwọn méjèèjì. Kí èyí sìn.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Dókítà, báwo wà ní ìyàwó àtọmọ mi ńkọ́?
Àlàáfíà làwọn méjèèjì wà, àlàáfíà làwọn wà.
Àlàáfíà náà wà. Olúwa ṣé o. Olúwa ṣé o. Ọlọ́run ẹ ṣé mo lè lọ rí wọn?
Why not? Ẹ lè lọ yọjú sí wọn.
Ẹ ṣé.
But one thing, nǹkan kan wà nípa ọmọ yín. Ó ní ẹran kan báyìí tó wà lára ọmọ yẹn tó a máa need àti ṣe operation fún ọmọ yẹn because kó má di pé ó máa lọ máa disfigure ara ọmọ yẹn, a dẹ̀ máa need àti ṣe ní kíákíá.
Dókítà, tí n bá gbọ́ yín yé, ẹ ní nǹkan kan wà lẹ́gbẹ̀ẹ́ ọmọ mi.
Bí ẹran ni ó tó so sí lára, ó bá wá bẹ́ẹ̀ ni.
Ẹ máa tún wá ní láti ṣe another operation fún
Kíákíá.
Fún ọmọ tuntun, ọmọ tuntun jòjòló. Ẹ dókítà, ẹ ṣé operation tẹ máa wá ṣe fọ́mọ ń sìn, owó tẹ máa fi ṣe operation yẹn ṣó wà lára owó tá a ti san tẹ́lẹ̀ tẹ fi ṣe operation fún ìyá tó fi kú?
Mr. Banjoko, báwo lẹ yín sọ̀rọ̀ báyìí? Fine, operation ìyàwó yín fi bímọ, ẹ dẹ̀ ti sanwó operation, ìyàwó yín bímọ. Owó dẹ̀ wà, ìyàwó yín wà. But after tí ìyàwó yín bímọ tó láṣẹ wá discover pé ọmọ yẹn náà nígbà tó go through operation again. So ẹ máa san another owó káyọ̀tì lè ṣe ní kíákíá ni.
Màá san another owó. Okay,
Doctor, owó another owó tí màá wá san yẹn sìn, like bí èlò?
In the look of things, ó lè máa ná yín tó bóyá bí 1.5.
Yeah!
Just 1.5.
1.5, like 1.5 million péré. Yeah!
Ẹ take it easy o.
1.5.
Yes, 1.5 million. Because life ọmọ yẹn ó ẹ jẹ́ kó wà important sí ẹ̀yin yẹn sìn. Ẹ lè lọ wo ọmọ yín pẹ̀lú àwọn ẹ̀ṣẹ̀ gbọ́.
Doctor, 1.5.
Ọ̀rẹ́.
Kọ́ládé.
Báwo?
Àmọ́ àpá. Kọ́ládé, mo ti díje látàárọ̀ mi, mo fi máa fẹ́ parí ní
Ẹ má bínú, program yìí take time díẹ̀.
Kọ́ládé, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo nílò ìrànlọ́wọ́ ẹ̀. Ìyàwó mi ni, ó ṣẹ̀ṣẹ̀ bímọ tán ni.
Wow!
Àwọn wa ọkọ̀ operation ló fi bímọ. And Kọ́ládé, operation tó fi bímọ yẹn nílé, a ti náwó, a ti nára. Àmọ́ nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn ni wípé ó ní pé ọmọ pé nǹkan kan so ọmọ lẹ́gbẹ̀ẹ́, pé a dẹ̀ máa ní láti ṣe operation fún un.
Operation?
Another operation.
Bí èlò náà wá sọ?
Wọ́n sọ pé 1.5 million.
Ah! 1.5 million. Ìyẹn pọ̀. Kí ló gbóhùn làá fi dá sí báyìí?
Nǹkan tí mo tẹ̀lé ń rò ní pé bóyá irú organisation ẹ̀yin preventer yìí, bóyá o lè bá mi bá wọn sọ̀rọ̀ kán yá mi lówó. Tó bá yá mi within 3 months, màá dá padà. Ìwọ náà mọ̀ pé mo wà hard working. Màá dá padà.
Ìyẹn máa le díẹ̀ o. Because èmi fúnra mi gan, mo ṣe yá bí 500,000 ni.
500 tó yá yẹn, ẹ kó fún mi, màá dẹ̀ tún wá 1 million síbòmí.
Mo ti kó lé project tí mo fẹ́ lò fún un. Mo ṣe lónìí. Ẹ ní sùúrù, calm down, ní sùúrù. Ok, jẹ́ ká ṣe báyìí. Bóyá tí bá bẹ̀ announce ẹ ní radio station, a lè rí àwọn ẹlẹ́yinjú àánú kan kí wọ́n ràn ẹ́ lọ́wọ́. In fact, a lè rí èèyàn kan ṣoṣo tó lè gbé 1.5 million yẹn fún ẹ. Yes, nǹkan tí mo, àbí kí ló feel?
Ah, kí ni mo feel báwo? Ah, inú mi máa dùn. Ah, eléyìí kò sọ̀rọ̀ tìjú bí eléyìí jọ. Anywhere tó bá ti lè bá mi announce, bá mi announce ẹ̀. Jọ ń torí Ọlọ́run, the only thing tí mo wà after ni pé kí ọmọ àti ìyàwó mi kó wà òkè.
Tí wàhálà àgbà tó bá ti dọ̀la, màá announce ẹ ní radio station. Fọkàn balẹ̀. Kó ló wá ń lọ báyìí?
Àwọn máa tún ní láti wá help síbòmí.
Ọlọ́run á fún ẹ ṣe. Mo lè máa gbàdúrà pé tá a bá ti announce ẹ ní rédíò, àwọn a lè rí ẹlẹ́yinjú àánú kan kó sọ pé ah, even gbogbo 1.5 million yẹn ó lè gbé fún ẹ.
Àmì o, àmì o, àbí aṣọ ìgbà ti padà wọlé sí gbogbo.
Inú wa ti parí program tèmi, ó dọ̀la.
Sí wa.
Ṣe ẹ fọkàn balẹ̀ o, màá tún pè é.
Sí wàhálà, ó ṣe gan Kọ́ládé.
Bámijókòó, congratulations. Honestly, ẹlẹ́dàá ọmọ yín ti pèsè.
Pèsè báwo?
Honestly, ẹlẹ́dàá ti pèsè. Ọ̀gá mi ni o. Ọ̀gá mi ní àwọn gbọ́ nínú rédíò pé ẹ ní ìdòwò, ẹ fẹ́ ṣe operation fọmọ, pé ẹ kí n lọ mú ẹ wá, òun ṣetán láti san 1.5 million.
Ọkọ̀ Àlàbá, ẹ má ṣe yẹ̀yẹ́ ṣàwàdà bíbá. Ẹ sọ fún gàrí, wọ́n fẹ́ fún wa ní ₦1.5 million for operation.
Ah, no. In fact, check yẹn ti ready. Ó fẹ́ fi lé mi lọ́wọ́ kàn ní, ah, no, àfi kí n lọ pé ọkọ ìyàwó gangan gangan wá.
Olúwa, Olúwa, Olúwa ò ṣe.
Ṣé o.
Ọ̀rẹ́ mi sọ wá ní pé kí n tẹ̀lé ẹ wá ká wá rí ohunkóhun fún yín check.
Jẹ́ ká lọ. Jẹ́ ká máa lọ.
Ọkọ̀ Àlàbá, ẹ ṣé, ẹ ṣé, Ẹ ṣé.
Olúwa ṣe o. Jẹ́ ká máa lọ, pẹ́ ó pẹ́ ìyàwó.
Ọkọ mi, jọ má pẹ́ dé.
Mo dé tán sísìn.
Má pẹ́ dé o. Ọlọ́run, a ò máa ṣe kan máa kú. Ó ṣé, ó ṣé, ó ṣé.
Ọjọ́ kan ní dókítà wá bá mi lọ́sibítù. Dókítà ní àwọn ò rọ́kọ mi o.
Mo rò pé bàbá yìí ti wá yọjú sí
Yọjú sí mi? Mi ò rí wọn.
Kò sí wàhálà, wọ́n máa wá because àtàárọ̀ làwọn náà ti lọ sí bank, bóyá èrò pọ̀.
Mo rò pé wọ́n ń ṣeré ni.
Bí dókítà ṣe lé wa kúrò lọ́sípítù nìyẹn. Kò sí ṣe kò sáì ṣe. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé Tiara pọ̀n, a bẹ̀rẹ̀ sí ní tọrọ owó. Ọjọ́ kọ́wọn èèyàn fún wa lówó ńgbà míì. Ìgbà míì wọ́n á fún wa lóúnjẹ. Ìgbà míì wọ́n á lé wa dànù, wọ́n á láàrùn. Ìgbà tó yá, ìrora yìí pọ̀ jù fún ọmọ yìí. Mo ṣe pé pọ́njọ́ yẹn nìyẹn tí mo ní mo máa fòpin sí ìrora yẹn torí a máa sunkún báyìí ní láì dákẹ́. Kò dẹ̀ sóbìí tó fẹ́ máa wo ọmọ ẹ̀ ní tó máa jẹ́rú ìrora báyìí. Mo wá pinnu pé mo máa fòpin sí. Mo ṣe ń lọ lẹ́gbẹ̀ẹ́ títì ńjọ́ yẹn nìyẹn. Mo bá jánà mọ́ mọ́tò lẹ́nu. Mo ṣáà ṣàlàyé fún un. Mo sọ gbogbo ìrora tí Tiara ń jẹ. Bá ní, "Ah, ṣé irú nǹkan báyìí ṣì ń ṣẹlẹ̀ ni? Ìwọ bímọ títí ẹ, ò gbé sẹ́nu mọ́tò pé kí mọ́tò jọ pa yín. Òun wọ́mọ lójú méjèèjì débi wípé wọ́n ti ń fọmọ bú ló bá ní ṣóun lè adopt Tiara. Ah ah. Báwo mi ò ṣe nígbà kí ẹ adopt Tiara? Ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣàánú mi tẹ́ bá mi sọ́dẹni tára ẹ̀ yá, tá a tọrọ owó jẹun mọ́, tẹ́ tún fún wa lówó jẹun. Ah, àtòkú àtàyè ẹ̀ mo fún yín." Bí Madam Káfídípẹ̀ ṣe gbé Tiara tán gbé wá sílùú òyìnbó nìyẹn. Kò pẹ́ kò jìnnà, wọ́n mú èmi náà wá. Madam Káfídípẹ̀, ẹni tó bá mọ̀ dáadáa mọ̀ pé ẹni tó lówó gidi ni. Kò dẹ̀ bímọ kankan tó fi kú. Kó tó kú, ó fi gbogbo ọ̀nà business ẹ̀, ó fi hàn Tiara. Ìgbà tó kú tán, ó will gbogbo ogún ẹ̀ pátápátá torí kò bímọ kankan, kò dẹ̀ adopt ọmọ mi yàtọ̀ sí Tiara. Bó ṣáà ṣe will gbogbo ogún ẹ̀ fún Tiara nìyẹn. Ṣẹ́yìn náà ti rí báyìí pé kò ń ṣe ẹni téèyàn forgive, kò tiẹ̀ ń ṣe ẹni tó yẹ kó jẹun ọmọ rárá. Fún gbogbo ẹ̀yin ọkùnrin tẹ máa ní a ní ká sọ débi oyún, òun bá sùn, ó mọ̀ kó máa lóyún jọ kan. Ó wá lóyún tán nìyẹn. Ó ní èmi ò lè wọ ọmọ alárùn. Ṣé wọ́n lọ́lọ́run ló ṣe mọ̀ pé kò lè, ò lè wọ ọmọ alárùn tó rò pé kò lè gbádùn, tó rò pé kò lè jẹ nǹkan? Abẹ́yìn tẹ máa bímọ ọlẹ̀ tẹ máa ní ẹ tó bá yá ọmọ àmọ́lé bàbá ẹ̀. Níbo nílé wèrè? Abẹ́yìn ọkùnrin tó yẹ pé peck and go lẹ máa máa fobìnrin ṣe kiri. Eléyìí ẹmu tọ̀hún gbogbo ejò jíjẹ ni kó má ti kankan nú ẹ̀ tó tiẹ̀ fi yín lẹ́nu láti jẹ. Tẹ believe pé obìnrin ẹrú náà wá ṣe fún yín, tẹ máa fobìnrin ṣẹrú àbí tẹ máa fọmọ ṣẹrú. Abẹ́yìn ọkùnrin tẹ máa rò pé ìyàwó yín ti bímọ kan síbì kan, tẹ máa rò pé ọmọ míì tán bá bí fún yín tẹ̀ láti máa fi kẹ́kàn. Ẹ rò ó o. Àwa dọjọ́ alẹ́, ẹ wá ní ìyáálé kinní kan ló ń ṣe yín, ìyáálé tàmẹ̀dò ló ń ṣe yín. Ìyẹn kọ́ kó ṣe yín o, ẹ̀yin gangan gangan lẹ ti fọjú, lẹ ti fi àárọ̀ ọjọ́ yín, lẹ ti fi ṣera yín. Èmi wá sọ o, mo ti dáríjì ẹ o, ọmọ mi náà dẹ̀ ti dáríjì, àbí ò dáríjì bàbá ẹ̀, ajá ti sọ. Bá mi dáríjì ọkọ mi, dáríjì, èmi ti dáríjì ẹ o, torí mo mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ lénìí, gbogbo orí social media ti kún. Mo dáríjì ẹ o, mo dẹ̀ mọ̀ pé wọ́n náà at least wàá wà bí kan báyìí sìn, àwọn èèyàn kan á máa fi hàn ẹ́ pé nǹkan tó ń sọ lọ́wọ́ rèé. Mo ti dáríjì, ọmọ mi ti dáríjì ẹ o, látèmi lọ, màá wá make sure pé ọmọ mi ń tọ́jú ẹ. Kéèyàn kàn ṣáà ṣe tiẹ̀ fọlọ́run toró ò deserve ẹ̀. Ọmọ mi ò ṣògùn owó o.
Thank you.
Ó ga.
Mo rò pé ẹni tí fi daddy ẹ̀ ṣògùn owó ni o. Mo dẹ̀ ti fẹnu bàjẹ́ káàkiri.
Tó lẹ kí ọmọ calm down, kí ọmọ máa sọ̀rọ̀. Àti ẹ̀rù bí bàbá yẹn gan ló ti jẹ́.
Àǹtí Bùnmi, nígbà ilé wa ni.
Mo báwo níbi tí mo wà lélẹ̀ ìjà rẹ̀.
Èwo lẹ́ ń ṣe?
Orí ni. Níbi tí ara táwọn tí ọ̀rọ̀ ẹgbà ogun olúkọ̀ọ̀kan yẹn.
Orí ní ìsìn náà ṣe wà.
Orí ẹ̀ náà mo wà. Ó dá kí èèyàn máa wọ ohun gbogbo dájúdájú. O lè believe pé bàbá ìgangan ni kò tọ́jú ọmọ. Òwò ìyá yẹn orí kan tí ìyá yẹn kọ síbẹ̀. Bàbá yẹn gba owó tí èèyàn yà láti sọ hospital bí ó dẹ̀ gbé sálọ, ó wá dá woman yẹn nìkan dá.
Ṣe pé bí tó gbóyún bójú sí báyìí
Kò dá náà. Ọlọ́run kí ẹ̀kọ́ máa ní sùúrù ṣá. A dẹ̀ ti blame lady ibi.
Títí ọ̀lẹ́ wa wà yín bẹ̀.
Torí ẹ̀ náà ni kí ló ṣe.
Ìbẹ́ tí wọ́n follow ẹ̀ yá lọ follow ẹ̀ padà ọ̀ ṣẹ́ ti gbẹ̀yìn lẹ jẹ̀bi ẹ̀ ń farabalẹ̀.
Máa wọ̀ máa ṣe é sìn.
Ẹ ṣáà lọ dá mọ́ mi lọ, wọ́n pè yín.
Sọ pé mo ń bọ̀.
Èmi kò bí mi, jẹ́ ká jọ nínú
Èmi náà mọ̀ pé kí n ti pick call ti pẹ́. Mo wà lórí call kan yẹn, má bínú. Àwọn èèyàn kàn ń fi call disturb mi, wọ́n kàn ń pè mí lọ pè mí bọ̀ ni. Òkè. Ẹ̀tẹ̀ bá ti dọ́dọ̀ wọn kò jẹ́ kí n gbọ́.
Madam.
Alright.
Madam.
Alright, sir, màá bá yín sọ̀rọ̀ later, ṣé ti gbọ́? Okay, sir. Ó dàbọ̀, sir.
Madam, ẹ má bínú. Ẹ má bínú pé mò ń sọ̀rọ̀ ní time tẹ́ wà lórí call pẹ̀lú àwọn client yìí. Ìkan nínú àwọn client yìí ló tún pè yín. Kí ẹ tètè bá wọn sọ̀rọ̀.
Hello, ma. Ẹ wò, ẹ jẹ́ kí n pè yín padà, ṣe ti gbọ́? Màá pè yín padà. Wọ́n bọ̀ bọ́ yóò serious mọ́ rárá. Èmi wà ní ló mà irú kí ni gbogbo yẹn ń sìn?
Iṣẹ́ wo ni mo gbà? Ẹ̀yin kò ṣàmọ̀ pé mi ní PA ẹ̀. Iṣẹ́ PA rẹ̀ ni pé kí n make sure pé kò má lose customer, kò má lose any business.
Ẹ ṣé, Mr. PA.
But you know I love you, right?
I love you too. I love you so, so much.
So babe, that reminds me. Ìgbà wo ló máa bẹ̀rẹ̀ sí lo àwọn ògo mi àti àwọn àsìkí mi? Because mo fẹ́ kí everything go triple. Kí level wa kó wà on a very high level.
For real?
Yes.
Oh. Jẹ́ kí mi bí ẹni question kan. Ìgbà wo ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní ìtọ́jú tèmi?
Kí ni? O ti lọ already now.
Oh.
Tipẹ́ tipẹ́.
Okay o, kò sí problem tó bá pé nǹkan tó fẹ́ nìyẹn. Do me I do you o. God no go vex o. Okay, no wahala. Ṣòro, màá bẹ̀rẹ̀ sí ní lò láti sísìn lọ. Màá wá lò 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 tó máa fi yọ tán. So tó bá ti wá pé 100 years, màá kọ́ fi ẹ́ lẹ̀ ni.
Forever.
Ó lọ ṣe nǹkan tó bá wù ẹ́.
Baby, àjọ máa lura wa forever.
Bí mo bá ṣe èmi kò bí mi, jẹ́ ká jọ nínú ìṣọ̀kan. Bí mo bá ṣe èmi ò bí mi, jẹ́ ká jọ nínú ìṣọ̀kan. Ògiri wa kò máa lẹ́nu, ògiri wa kò máa lẹ́nu. Bí mo bá ṣe èmi kò bí mi, jẹ́ ká jọ wà nínú ìṣọ̀kan. Bí mo bá ṣe èmi kò bí mi.
Gan ni o, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹlẹ́gà, òun ló máa lẹ́gà ń pàtó. Ta ló lè ever ròyìn pé bàbá yẹn náà ó ti ṣe adúrú iṣẹ́ ibi báyìí sẹ́yìn?
Èmi náà máa ronú lọ síbẹ̀, àmọ́ kì í ṣe gbogbo àwọn tó bá ń jìyà tàbí tó bá ń ráyè ló ti ṣiṣẹ́ ibi kan sẹ́yìn rí. Àìmọye orí tó yẹ kó pẹ́ nílẹ̀ tí ò padà dire, àìmọye èèyàn tí ò dẹ̀ jìyà, tí ò ṣe wàhálà rárá, tó dẹ̀ make ẹ̀.
Ah, ó ọ̀rẹ́, ilé ayé yóò balance. I'm telling you, kò balance.
Àwa mo ṣàkókò oríire, mo kí wa kú àṣeyọrí.
Ah, àṣeyọrí ńlá ni o, kò easy láti jẹ́ ìta tí lọ, ta tí ń bọ̀, ta tí wà lẹ́nu. In fact, bàbá yẹn ni mo bá yọ. Ah, mo bá yọ àbí gbé tirẹ̀ gbé gbé tirẹ̀ gbé báyìí, gbogbo ẹ̀ ti parí báyìí. Wọ́n ṣáà ti forí jì wọ́n báyìí, kọ́ dẹ̀ máa yọ̀tọ̀ mi ló kù. Kó máa gbádùn ló kù báyìí. Bóyá ni.
Bàbá yìí padà kú náà at last. Àti ìfẹ́ kẹ́ kú báyìí náà wà àmọ́ o bàbá yìí à. Ah! Ah! Bàbá yìí ti kú sẹ́ẹ̀. Ah!
Bàbá yín ti kú. Ẹ ti ya wèrè kí wàá lẹ́yìn dúró ṣe ń bi ẹ̀yin mẹ́rin, ẹ̀yin géńdé ọkùnrin mẹ́rin. Ẹ lè gbé bàbá yín lọ lé. Ẹ̀ní bàbá yín ti kú, ẹ̀ ń káwó sí.
Ah! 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 Ah!
Ẹ gbókùn wọn, ẹ má ẹ̀kọ́ tó ń lẹ̀.
Àfẹ́ kò lọ.
Àgbà ló ti wá lọ sọ́dọ̀
Ọlọ́run. Ṣé kí bàbá yẹn ò ní wọ́n yìí?
Ṣé mo wà ní dókítà yìí? Má ṣẹ̀ṣẹ̀ ẹ̀yin ṣe mẹ́rin ṣe ẹ̀ṣẹ̀ ẹ gbé wọn, ẹ má ẹ̀kọ́ tó ń lẹ̀ ẹ má ẹ̀kọ́ tó ń lẹ̀.
Bàbá ló kú, bàbá ti kú. Ah! Ìsìn mo gba bíbá tí mo fún bàbá lẹ́gùn pé bàbá máa ń fún wọn àṣùṣù à pé bàbá ilé lè sára. Mé padà bọ̀ ni mo bá bàbá bí bàbá ti kú sí bíbá torí Ọlọ́run.
Ìgbà wo ló lè wá ṣẹlẹ̀?
Báwo ló ṣe rí sí leléyìí? Ah! Ah, bàbá. Ah!
Bí mo bá ṣe
Ẹ̀mí ti lọ lára wọn.
Jẹ́ ká jọ nínú ìṣọ̀kan.
Àfẹ́kẹ́ lọ báyìí bàbá Ọlọ́run.
Pèmí ò pè mí, jẹ́ ká jọ nínú ìṣọ̀kan. Ògiri wa kò máa lẹ́nu. Ògiri wa kò máa lẹ́nu. Bí mo bá ṣe, èmi kò bí mi, jẹ́ ká jọ wà nínú ìṣọ̀kan. Bí mo bá ṣe, èmi kò bí mi, jẹ́ ká jọ wà nínú ìṣọ̀kan. Ibi tó bá dùn ló máa ráyé wá. Let love lead in our lives. Bí mo bá ṣe pè mí ò bí mi o. Ìfẹ́ kì í rojú. There is love in her. Fífẹ́ bá mi lọ. Bí mo bá ṣe o, pè mí ò bí mi. Jẹ́ ká jọ wà nínú ìṣọ̀kan. Bí mo bá ṣe, pè mí kò bí mi. Jẹ́ ká jọ wà nínú ìṣọ̀kan. Ògiri wa kò máa lẹ́nu. Ògiri wa kò máa lẹ́nu. Bí mo bá ti ṣe, tètè pè mí kò bí mi. Jẹ́ ká jọ wà nínú ìṣọ̀kan. Bí mo bá ti ṣe, pè mí kò bí mi. Jẹ́ ká jọ wà nínú ìṣọ̀kan. Where there is love, there is peace. Where there is peace, there is hope. Jẹ́ ká jọ fìfẹ́ gbé nínú àlàáfíà. Ìfẹ́ làkọjá òfin. Where there is laughter, there is joy. Where there is love, there is joy.